Bákan náà, ọláwo ló wà fún wọn, yálà nínú Al-Qur'ani ni àbí láti ẹnu Ànábì sallallahu alaihi wasallam? Àwọn olùmọ̀ wa tí wọ́n fẹ́ bá wa ṣe àlàyé eléyìí, àwọn náà ni àwọn olùmọ̀ wa tí a ti mọ̀ lórí dáadáa, tó ṣe wípé nígbà tí àwọn tí wọ́n ń bà á jẹ́, táwọn bá ń bà á jẹ́, Ọlọ́run bá aláàkádàrá wípé káwọn máa tún ṣe. Àwọn náà ni Al-Ustaz Sheikh Abdul Hakim Kutubi. Abẹ́lẹ́wọ̀n bá Ọlọ́run bá fi àwọn wọlé náà. Ṣùgbọ́n síwájú bẹ́ẹ̀, kí a tó gbé gbogbo fún wọn, á kí àwọn bàbá wa tó ṣe wípé ètò yìí ní gbogbo ìgbà òun náà ni wọ́n máa ń kún lọ́wọ́. Àwọn náà ni chairman Ìkàtẹ́, Ìtìrẹ́ Ìkàtẹ́, àwọn Honourable Dr. Ahmed Ọlánrewájú Apatira. Abẹ́lẹ́wọ̀n bá dáadáa tí wọ́n gbé lọ́wọ́ yìí, kọ́lọ̀ bá jẹ́ kí wọ́n ṣe pẹ́. So eléyìí ó jẹ́ gbólóhùn ìdúpẹ́ fún àwọn chairman wa lórí gbogbo ìgbà tí wọ́n máa ń kó wa nípa ètò yìí. A gbé gbogbo fún àwọn sheikh wa, wọ́n yẹ tafaddal mashkur.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، ونعوذ بالله تعالى إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Lẹ́yìn tí أتوقف الله، أشي الصلاة فún النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، النبي tí Allah subhanahu wa ta'ala gbé dìde kó lè máa jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo àgbáńláyé. Kí asọ́látù náà máa bá àwọn ará ilé annabi àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, akíra wa ní ìjókòó tí a wà yìí púpọ̀. A kí ọkùnrin wa, a kí obìnrin wa, a kí ọmọdé, a kí àgbà lábẹ́ ọ̀mbrẹ́là àdúràgbà Apatira Mosque ní Ìjẹ̀ṣà, Ìtìrẹ́ Ìjẹ̀ṣà lẹ́kùn bí Akíra wa púpọ̀, ọlọ́mọṣá ṣàlékún dáadáa fún wa. Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ ní apá ọ̀tún, jazakumullahu khairan, Ọlọ́run bá san yín lẹ́san lórí. Àwọn àlùfáà wa tí wọ́n darí ètò, Ọlọ́run san yín lẹ́san, àti àwọn àlùfáà wa tí wọ́n ń bẹ pẹ̀lú wọn. Bákan náà lápá àlàáfíà ń bè, ó kí àwọn ustaz wa Ridwan, àwọn àtijọ́ ń bára wa bọ̀ nísìnyí láti amùkòkò Ajégúnlẹ̀ wa lọ́hùn ni títí Ọlọ́run tó wá ní atúwá pàdé ní ọjọ́ tèmi. Ẹ̀ńgbà wọn kọ́kọ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, mo wá bẹ àwọn bàbá wa tó wà ní pé ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n kán wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ nínú ìmọ̀ fọwọ́ kàn wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ló ti pẹ́ tí a ti fọwọ́ kanra wa gbẹ̀yìn. Ọlọ́run wa sọ wọ́n lẹ́sàn-án. Àwọn àbúrò Yusuf àti gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ níkàlẹ̀, gbogbo wọn náà lákì. Àwa kí gbogbo jàmáà lápapọ̀. Àkọ́kọ́ ni pé àwọn dàbí pé aago 10 kọ́ná ló yẹ ká ti bẹ̀rẹ̀ ètò yìí. Àwọn àlùfáà wa kún kí àwọn náà, àwọn lájọ pàdé ní sẹ́mínà lánàá tàbí wọn rán mi létí ìjòkó yìí, ẹ̀yìn gbàgbé pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn dàbí pé òjò tó ṣe bí ẹni rọ̀ látàárọ̀, òun náà ni ò jẹ́ kí á tètè bẹ̀rẹ̀. Àmọ́ Alhamdulillah, Ọlọ́run ṣàkálùkù wa lẹ́sùn olóore o. Ẹ wá wo bí adúrú òjò ọ̀hún ti wá rọ̀ tó náà, ẹ tún wo bí jàmáà ti pé èyí. Ọlọ́run ṣàkálùkù wa lẹ́sùn olóore, Ọlọ́run sì jẹ́ àníláàdá. Mo ní pé tó ti kálukú wa náà ní ọ̀rọ̀ àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí yóò já sí pé ìfẹ́ àwọn sọ̀hábà aláì ó sì ṣẹ́kù lẹ́mìí wa, ó sì ṣẹ́kù nílẹ̀ Yorùbá. Torí bí Yorùbá jẹ́ bẹ́ẹ̀ ni ládùúgbò bójò ti rọ̀ tó yìí, èwo láti gbọ́n pọ̀ àwọn sọ̀hábà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tààtún wá lè jáde wá ní òjò báyìí náà. Ọlọ́run ṣàkálùkù wa náà ní ẹ̀san olóore. Ìfẹ́ ta ní sí àwọn sọ̀hábà yìí, àpẹẹrẹ ìmánì lànàbí pé àpẹẹrẹ kí làgbéjà wọn ìmánì tó àpẹẹrẹ pé yẹn nígbàgbọ́ òní kó nífẹ̀ẹ́ àwọn sọ̀hábà, tí ń jásí pé ìfẹ́ àwọn sọ̀hábà tí ń bẹ lẹ́mìí kálukú wa yìí, àpẹẹrẹ ìmánì tí ń bẹ lára wa ni. Ọlọ́dà kò má gbà kó lára wa o. Ọlọ́run wá jẹ́ abá níbi tó lérè, ẹ̀ jẹ́ abá níbi tí ó ní ẹ̀san. Àtọkùnrin wa àtàwọn umahati àtàwọn sisters wa náà, gbogbo wa náà ní àkí. Àkàtọ́ wa máa lọ, àmórí èèmọ̀ kan níjòkó ti bí ilé nìyí tí àyè sábà rí láwọn ìjòkó tó pọ̀ ní ìdí ń fún wa nírò pé àdáwà tawhid wa sunna ó ní mustaqbalu tí ó dáa. Wọ́n ní àwọn tí wọ́n ń bẹ nínú àwọn ògbónágbòǹgbò tí ń bẹ lábẹ́ ètò wa yìí, àwọn honourable chairman wa tí wọ́n jẹ́ chairman fún gbogbo Ìtìrẹ́ Ìkàtẹ́ local government, àwọn Honourable Dr. Ahmad Ọlárẹ̀wájú Apá Tira. Ṣe pé níjọ́ tí dáwà bá débi báwọn olóṣèlú náà ti mọ̀ pé ó yẹ káwọn ó dá sí i, ó yẹ ká kíra wa pé a kú oríire o. Torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olóṣèlú yìí náà fẹ́ jẹ́ kán rí wa ní èrè terrorist tó fẹ́ dà lóru ayé ẹ̀kọ́ ni àwọn ọmọ wọn jìnnà sí wọn ò, Boko Haram ni wọn. Ẹ̀wọ̀n tó bá ti wá kúrò ní pé wọn kàn rí wa Boko Haram nìkan, wọ́n tún wá ń gbé tò kalẹ̀, wọ́n tún wá ń lálùsùn náà ní kó máa ṣe, wọ́n tún wá ń náwó wọn sí ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sábà wá san wọ́n lẹ́sùn olóore. Àwọn honourable chairman wa, a kí wọn púpọ̀ o. Eléyìí tí ẹ ṣe yìí, àmọ́ lórí o, Ọlọ́run san yín lẹ́san o. Àwa abẹ́lọ́run fáwa, abẹ́lọ́run fẹ́yìn náà, àlékún ìdúró déédéé Ọlọ́run ṣàṣe fún gbogbo wa, àlékún istiqama Ọlọ́run ṣàṣe fún wa, àlékún àgbọ́yé ẹ̀sìn Ọlọ́run ṣàṣe fún wa. Ẹ̀yin ní gbogbo local government wa bí wa ń bẹ lábẹ́ àṣẹ yín, Ọlọ́run bá wa fẹnu yín lé náà o. Ọlọ́run bá wa darí làákàyè yín, yóò bá wa darí àṣẹ yín, yóò bá wa darí ìmọ̀ràn yín. Ọlọ́run bò ní jẹ́ ṣiṣẹ́ ọlá Al-Qur'anul Karim. Ọ̀rọ̀ tán ni a wá gbéyẹ̀wò, ọ̀rọ̀ méjì ni tí méjèèjì sì bùkátà sálàyé tó fẹjú, àmásìkò tá a ní tó kú pọ̀ mọ́, a máa gbìyànjú àti ṣàlàyé. Àkọ́kọ́ ó ní pé man humu sahaba, àwọn wo gan-an là ń pè láwọn sábẹ́ ànábì? Ẹ̀rí bá fa àwọn tí wọ́n darí ètò lẹ́ẹ̀kan lọ́ba sanwó lẹ́sùn lórí wọ́n láwọn ìṣẹ̀lẹ̀ kan ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wa yìí pẹ̀lú àwọn ìròyìn tí ò dáa tá a fi ń ròyìn àwọn sọ̀hábà. Ìyẹn náà ló bí wúrọ̀ àwọn topic báyìí.
Wọ́n wá fi kún wọn níbi ká máa pa àwọn sàbí ànábì ní dẹ̀dẹ̀wùrẹ̀. Ọ̀rọ̀ wọn ti kọjá dẹ̀dẹ̀wùrẹ̀ báyìí, wàláyé ti kọjá dẹ̀dẹ̀wùrẹ̀ bá. Torí pé bí yẹn bá tiẹ̀ ń pa àwọn sàbí ànábì dẹ̀dẹ̀wùrẹ̀, ń fi ebu ara bú wọn nu. Erí burúkú ni yíò náà o. Gẹ́gẹ́ sí gbogbo ẹni tí bá ń pa àwọn sàbí ànábì dẹ̀dẹ̀wùrẹ̀, àfi kó tú bá gbangba, àfi kó ṣe kí ni jàmá, kó tú bá gbangba. Tẹ́lí bó ti wá ya orí burúkú tó wàláì kò tó kéyìn ó sọ pé àwọn sàbí ànábì ò ní mọ́nì. Èyí ò níbi ọ̀rọ̀ ti sàn dé lájú wá rí pé nǹkan ti ṣe ńlẹ̀ Yorùbá, àbí káwọn àfáà ilẹ̀ Yorùbá lọ rèé sún ṣòkòtò wọn kó ṣe kí ni kó lé. Torí tó bí yẹn bá ilé dìklíà pé alọ́gọ́rọ̀ àwọn sàbí ò ní mọ́nì, kìí ṣe nǹkan rè, ọ̀la kìí ṣe nǹkan rè. Gbogbo àwọn àlùfáà tó bá ń ṣiṣẹ́ fún Islam, etí wọn ò gbọdọ̀ máa gbọ́rú ẹ̀ kán wá máa wò pé àwọn wà comfortable. Inú ìbànújẹ́ ni wọ́n máa wà, pàtàkì jùlọ tẹ́ni tí ń wúlò ẹ̀ bá jẹ́ni tán ní ìtàn lè fi ṣe. Àbẹ́ mọ̀ ẹ̀fẹ́ ká nílùú tíṣẹ̀ bí ẹ wọlé Haúsá níjọ́ tí nǹkan mi fẹ́ máa jà rẹ̀ rẹ̀, ọwọ́ kan náà palẹ̀ mọ́ ẹni nìkó lẹ̀ ẹ̀rí ẹ̀gbọ́n ni àṣẹ́sì wá pé ẹtí lè kéwò rẹ̀ ẹtí mọ́sálásí rẹ̀ ó yá àfẹ́kúrò rẹ̀ ó tà ní òtán. Àmọ́ nílẹ̀ Yorùbá wa ẹ mọ̀ pé ẹni wíwú ẹ̀ ọ̀gbọ́ èkí lẹ́ fi ṣe kí wàá lè fi ṣe lóòótọ́. Kẹ̀kẹ́ yìí jẹ́ yóò tún fi ṣe nǹkan, òun yóò tún fi ṣe nǹkan, àbí kò ní fi ṣe nǹkan rẹ̀ yóò fi ṣe nǹkan tí kò tí máa bá wọn kan ṣe nǹkan lọ́wọ́ báyìí nìsín. Àwọn pẹ̀lú ògo Ọlọ́wọ́n ọba, innahum yakiduna kaida. Ọlọ́wọ́n ọba náà nìsín ní wá akidu kaida. Ìdí nìyẹn àwọn tá à ń rí yóò ti kọjá dẹ̀dẹ̀wùrẹ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan ló jẹ́ pé àkọlé tá a fẹ́ gbéyẹ̀wò yìí, abùkátà sí láwùjọ wa yìí, abùkátà sí. Ẹ wo ẹnu ìgbà tí àwọn àfáà kan jáde ṣe é pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kíní ní jọ bíi pé àwọn alùsùn náà àti lágbájá náà jọ bára wọn fà á, ayé ẹ̀kọ́ àwọn kódà ẹjẹ́ àti ẹ̀ gbé dimension yìí, ẹjẹ́ gbọ́dọ̀ yìí gba dimension yìí wá. Ẹ̀yin àbá ilẹ̀ Yorùbá tẹ kù náà, ìwọ́tọ̀ tó sún bí bọ́ọ̀tà kárí ọ. Ẹ̀yin àbó onílé tó ẹsẹ̀ kí ni ẹ bọ́ọ̀tà. Ẹ wò nínú àwọn ta ni wọ́n bọ́ọ̀tà bóyá gúrò èèyàn méjì àbí mẹ́ta péré àbí mẹ́rin. Ẹ dákun, àwọn mẹ́ta mẹ́rin tán sọ̀rọ̀ nì ẹ tí máa mọ̀ tán ya bàbá ẹlòmíì àti tán bàbá rẹ̀, àbí ẹ̀yin ò tí ì mọ̀ mọ́. Ìjọ ẹlòmíì ti sọ̀rọ̀ tó ń dábò ní Súfí àsìkò náà tó náà ní ẹ má bú àwọn sábẹ́ ọ̀rọ̀ Abu Hurairah nìkan làwọn mọ̀ sí dáwọ́ dárúkọ bá lẹ́nu kó dọ̀rọ̀ Abu Hurairah ó ti ń di bí a ṣé wọ́n kọ́ ni àwọn ọtí yá wèrè wí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. La ilaha illallah. Ìgbà ńlá tó mọ̀ tán pé àṣọ ti yí lórí. Inna lillahi wa inna ilayhi raji'un. Ìgbà ẹlòmíì ò tún sọ̀rọ̀ ṣe pé àmọ̀tán bàbá tiẹ̀ náà bí a ẹ̀ mọ́ ni bàbá rẹ̀ náà máa ń gbowó láti Saudi. Owó tí bàbá rẹ̀ ń gbà láti Saudi náà ni òjò máa ń tí yóò máa sọ. Sẹ́ni pé nǹkan dé lẹ́yìn pé àwọn àbá àtòkù kálukú náà ya jòkó ara ẹ̀ jẹ́, torí míì tó bá ti kó fún yàn lóyún ni ló fi bímọ, wọ́n sọ̀tàn rẹ̀ jáde, ẹ̀rù ó sì máa bá pé ká máa sọ̀tàn mi mọ̀jẹ̀ ń bá wọn dá sí i. Ẹ̀rù tí bá ọ̀pọ̀lọpọ̀ àbá àti òlè jáde nù. Kálukú wọn mọ̀ tọ́, kálukú wọn mọ̀ pé àwọn sàbí ànábì ẹsẹ̀ ni àrífín, àwọn sàbí ànábì ẹsẹ̀ ni táwọn bẹnu yàkàyàkà wọn, àwọn sàbí ànábì ẹsẹ̀ ni táwọn bẹnu àtẹ́lù. Àmọ́ yìí tó bá ilé tó bẹ́ẹ̀ tó bá ilé jáde nínú àwọn afáàlẹ̀ Yorùbá, wọ́n pìtàn ya rẹ̀, wọ́n pìtàn bàbá rẹ̀, bí wọ́n bá má ti ya rẹ̀, tí wọ́n má ti bàbá rẹ̀, wọ́n sì lọ rè wá ìtàn rọ́ fúnra ara wọn, wọ́n sì gbélé lọ́wọ́. Irú àwa yìí sì nígbà àwọn àmọ̀tàn ya àti bàbá mi á sì jòkó ẹ mọ́ ni bàbá rẹ̀ mu tí yóò lóbi kú, tẹ́wárí ìyá rẹ̀ náà bàrágà ní ta tó èèyàn kan wá bí wípé àfa àbúrò nìtàn ẹ̀ ṣe ọ̀dọ̀ ìtàn ewo ìyá àtẹ̀mí ò mọ títà túwó túwó ní ìyá mi máa ń tà túwó ṣe mọ túwó túwó ẹ dákun, túwó àti ọtí tó jọra wọn. Ìjọ ìyá mi tó wá ta túwó bá ìgbà tí wọ́n ṣe ń jọjà fún àti ẹ̀ta túwó mọ́, omi náà padà wá tà fá tẹ̀kọ̀ kọjá sálì kìá mọ́ omi ọtí omi táwọn omi ẹ̀rọ táwọn ń tà láwọn àdúgbò wa mẹ́rin ẹ̀dá polo ti tọ́tí sẹ́ẹ̀rí pé nǹkan dé àbí nǹkan òde ẹ̀ gbogbo àfáà tó bá ilé ti sọ bí wọ́n ti mọ̀ sọ wọ́n dànù o. Làwọn ṣe máa ṣerú àwọn àfáà ilẹ̀ Yorùbá lákin eléyìí tó wọlé Yorùbá yìí bẹ́ẹ̀ bá ilé gbà láàyè gbogbo yín pátá Ọlọ́run bó bí yín lọ́mọ ìdàlù kìyàmù. Gbogbo òwò tí wọ́n náà mọ̀ pé yẹ kó dá sí ọ̀rọ̀ yìí tọ́rọ̀ rẹ ó sì ní wéètì tó dá sí wallahi ọ̀rọ̀ jọ rẹ wájú Ọlọ́run. Torí gbogbo yìí ẹ máa fọwọ́ rárá yín lórí kínú lórí ìbàjẹ́ àwọn kọ́nà mọ́sá sànù wa. Ìdí nìyẹn ọ̀rọ̀ ti kọjá bí tẹ́ ń sọ ohun dẹ́dẹ́wúrẹ́gẹ́. Àló ti di pọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé wọn ṣe kí ni wọn ní mọ́nì. Ẹni tí ó wàá sọ irú yìí bí ó ṣe wá sọ tó sọ nílẹ̀ Yorùbá yìí yóò ṣe ju àwọn àti ẹ.
Torí bí wọ́n bá ṣe ní wọn ní ìmánì, àwọn ó sì máa fèrè rẹ̀ pé wọ́n ṣe kí ni wọ́n ní ìmánì. Máa wí tiẹ̀, àwa náà máa wí kí ni àá máa wí tiwa, kájọ máa wá wo èèwo la adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá rí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ò dàrú. Àwọn náà ní máa gbọ́ kọ́ máa kí ni kọ́ máa mọ̀ òótọ́ pé òótọ́ rèé, irọ́ ló ń pa yìí. Àwọn sábẹ́ ànábì ẹsẹ̀ ní àrífín, àwọn sábẹ́ ànábì ẹsẹ̀ ní ebú, àwọn sábẹ́ ànábì ẹsẹ̀ ní àbùkù. Àwọn abẹ́lú wa ọ̀rọ̀ àwọn sọ̀hábà náà lábẹ́ sọ yìí. À ń bẹ̀rẹ̀ wọn bá bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, èyí tí èsì tọ́ lọ́wọ́n tí èsì tà nábì ọlọ́dà kọ́mọ́jọ tẹnu wájà dé gbogbo yìí. Ọ̀rọ̀ ìfẹ́ nú àfọ́ oníwàásí, àfọ́ àsọ̀rọ̀sọ̀rọ̀ òní kọ́kọ́ máa ń sórí ibú bí ìfẹ́ nú. Ọlọ́dà kùn ọ̀rọ̀ wa tèmi mọ́jọ dọ́rọ̀ fẹ́ nú o, mọ́jọ dọ́rọ̀ fẹ́ nú o. Gbogbo dábàá sọ ọlọ́run tó ṣe dédé qala Allah, qala rasuluhu, qala sahaba. Gbogbo jama náà tí ó wà gbọ́ wa pátá bá ti pọ̀ tó ń jòkó yìí àti gbogbo ibi tí ọ̀rọ̀ yóò padà dé, ọlọ́mọdé yóò sì wá gbọ́ ọlá al-Qur'an al-Karim. Àdúrà nù àwọn bí àdúrà kan wá ń bẹ tán ti ní mọ́ fi kún náà nísìn. Wọ́n ní àwọn tí wọ́n máa ń kọ́ọ̀tì fídíò náà, ọlọ́mọdé wọn máa ń kọ́ọ̀tì mọ́ à mo ládùúgbà yóò ní máa ṣe lóòótọ́ o, àmọ́ kì í ṣàwọn eléyìí. Wọ́n wá nǹkan kan tí wọ́n ṣe kí ni tí wọ́n gbé jáde, wọ́n sì di sàbúrú tí wọ́n bá fi ṣe. Ọlọ́mọṣá ṣàánú wọn. Àwọn wo làwọn sàhábà? Àwọn wo làwọn asàhábà? Ẹ mọ̀ ó wọ́n dá kí kálukú mọ̀ wọn rẹ̀. Bàbá mọ̀ wọ́n, á wá júwe kí gbogbo wọn wájú Ọlọ́run. Kí l'Al-Kùránì sọ ń pa wọn? Bọ́lá bá ní àsìkò gbà wá. Kí l'Al-Kùránì sọ ń pa wọn? Bákan náà, kí ni súnà nàbùwà Muhammad náà sọ ń pa wọn? Bákòókò bá bó bá gbà wá, bákòókò bá gbà wá, ẹ̀ á sọ débi tó lápẹ̀rẹ̀ bí idhnillahi ta'ala. Àkọ́kọ́, ṣe rí as-sahabi, àwọn tá a pè ní sọ̀hábà, ká kọ́kọ́ mọ fáàtì kan. Gbogbo àwa tá à ń bẹ lórí ilẹ̀ lẹ́nìí pátá, kò sẹ́ni tó lè jẹ́ sàbí mọ́. Kò sí kí ni jàmbá, kò sí ẹni tó lè jẹ́ sọ̀hábí mọ́. Torí tá a fi máa ń jẹ́ bẹ́ẹ̀, nǹkan náà sí lórí ilẹ̀ mọ́. Kéèyàn tó lè jẹ́ sọ̀hábí, ìròyìn mẹ́ta ló gbọ́dọ̀ pàdé lára ẹ̀. Ìròyìn mélòó la pè é jọ̀mọ́? Ìròyìn mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pé ní o. Bá a bá rẹ̀ yọ ọ̀kan, bá a rí méjì, ọ̀rẹ́ ṣe sọ̀hábí. Bá a bá rí méjì tá a rẹ̀ yọ ọ̀kan, ọ̀rẹ́ ṣe sọ̀hábí. Mẹ́tẹ̀ẹ̀ta gbọ́dọ̀ pé ní kí ni jọ̀mọ́? Lódìdí. Asọ̀hábì, ẹni tá a pè ní sábẹ́ ànábì, huwa man ra'a aw laqiya an-nabiyya Muhammadan sallallahu alayhi wa sallam mu'minan bihi wa mata alayhi. Wọ́n ní tá a pè ní sábẹ́ ànábì, òun lẹni tó bá rí ànábì, àbó pàdé ànábì, àbó jòkó pẹ̀lú ànábì, àbó gbọ́rọ̀ lẹ́nu ànábì, àbá ànábì ló gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, àbó kàn fojú gan ní ànábì kò gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ó sáà fíìlì ànábì ní fíìlì pé bóyá jọ ríra wọn, bóyá gbóhùn ara wọn, bóyá ó wà ń jòkó tá ànábì fi ń sọ̀rọ̀. Àkọ́kọ́ nígbà àkọ́kọ́ bẹ́ẹ̀ nílá rẹ̀ ni. Lẹ́yìn náà, mu'minan bihi, dídí tó rí ànábì ní kò kàn fojú rí lásán o, mu'minan bihi, ó wá nígbàgbọ́ sànábì. Ó ní ìròyìn mélòó náà wá? Ó mìtì ànábì, kì wá sí pé ó mìtì ẹnìkan. Mu'minan bihi, ó tún wá nígbàgbọ́ sí ànábì. Ó di mélòó? Ìròyìn ẹlẹ́ẹ̀kẹta tó gbọdọ̀ pé sí lára ni pé wà mata alayhi. Orí mímọ́ tó mà nábì, orí ìgbàgbọ́ tó wá ní sànábì, orí rẹ̀ náà ló wá kúlé lórí. Orí rẹ̀ ló ṣe kí ni jama? Ló kúlé lórí. Ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹni ó bá pé sí lára, òní yóò máa jẹ́ sábẹ́ ànábì. Jama, ẹ̀dá kùtà ní bẹ lórí ilẹ̀ mọ́lẹ̀ ní tẹ́ ẹ lè sọ pé ó lè ríro yìí? Ó jama ò sọmọ bá. Ẹ̀dá kun nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, ṣé ìrun kíkí lè yóò kí lóbi ní mẹ́tẹ̀ẹ̀ta? A sọ̀rọ̀ mọ́ jama. Ṣé èèyàn lè gbà àwẹ̀ kóbi ní mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé èèyàn lè fa àṣà Ẹ̀ wọ́n ní ìbá ti ṣe subhanallahi, èèyàn máa ń dá màláíkà, àbí? Ǹjẹ́ èèyàn lè wá fa ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún kó wá gbá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún màláíkà lẹ́nu àwọn òpùrọ́? Ǹjẹ́ èèyàn lè fà á kó fi wá dépò táwí yìí tó lè débẹ̀ jẹ̀mọ́? Kálá. Ipò táwọn sọ yẹn, Ọlọ́run sa àwọn èèyàn kan lẹ́sà síbẹ̀. Ṣé ájọ́ tọ́lọ́run bá ń sa àwọn lẹ́sà? Wàláhì, èmi àti yín bẹ́ńjọ́ náà. Èmi àti yín ṣe kí ni? À ń bẹ́ńjọ́ náà. Yẹn bá sí. Bíbẹ dá kan mọ́ bí òdúgbò àmọ́ bẹ́ńlẹ́ ayé. Àmọ́ bí tọ́lọ̀ ti fa àwọn ẹni yẹn yọ, ibi òye Abubakar, òyà Umaru, Abu Hurairah, Muawiya, tọ́lọ̀ ń wá jù wọ́n sásìkò ànábì yẹn. Níbi Ọlọ́run ti fa Abu Hurairah yọ, èmi àti yín náà bẹ́ẹ̀. Bàbá èmi àti yín náà wọ́n ṣe kí ni? Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá ńlá yẹ èmi àti yín náà ṣe kí ni? Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run rí pé bàbá èmi àti yín ò dáa débẹ̀ o, kò jù wọ́n bẹ́ẹ̀. Ọlọ́run rí pé èmi àti yín náà ò dáa débẹ̀ o, kò ṣe kí ni? Kò jù wọ́n bẹ́ẹ̀. Àwọn ẹni tó lọ́run rí pé wọ́n tó bá nábì lògbà, wọ́n tó bá nábì ṣe, wọ́n tó láti lè jẹ́ sàhábà, àwọn Ọlọ́run ọba wa mọ̀ọ́mọ̀ kó sáàyè wọn. Àbí nítorí Ọlọ́run ọba ti dá wa, nítorí Ọlọ́run ọba ti mọ̀ wá, Ọlọ́run ti mọ̀ wá, ó ti mọ̀ wá ti bẹ́ẹ̀. Ó máa tó wá sí zamani kọ̀ọ̀kan ni. So zamani tó yẹ wá ló dà wá sí. Zamani tó yẹ àwọn Abu Hurairah, tó yẹ Muawiya, tó yẹ Abu Musa al-Ash'ari, tó yẹ Amr ibn al-As, àzamani tó yẹ wọn, Ọlọ́run bá kó àwọn náà sí. Àbá ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni ó bá pèsè lára òun náà lẹni tá a máa pè ní as-sahabi. Tẹwàá ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọlọ́mọsá ṣàánú àwa náà, a lè débẹ̀ mọ́, ó ti kọjá tiwa. Àmọ́ àwọn àlùfáà àwa ń du àwọn èèyàn kan mára wọn lọ́wọ́ tó ṣe pé ìjà lè ka àwọn náà sínú ẹ̀ àbá lè kà wọ́n, torí àsìkò ànílé wọnú ẹ̀ púpọ̀, àmọ́ kí nǹkan yẹn méjì kan. Wọ́n kú pé òkè alẹ́ ní bá méjì ànábì. Alẹ́ nìkan nínú ìtàn akọni ni lọ́dọ̀ àwọn Lárúbáwá lásìkò ànábì. Gbogbo dọ́dọ̀ ànábì jíṣẹ́ mẹ́sẹ̀jì ànábì dọ́dọ̀ rẹ̀, àmọ́ kò ronú pìwàdà ńjọ́ náà. Níjọ́ tí ó wà ronú pìwàdà, ó wá jẹ́jọ́ tá ànábì jáde láyé. Òun náà wá wá, ìgbà tí ó dé, ó fojú gan ní òkú ànábì, àmọ́ kò fojú gan ní ẹ̀ láàyè. Ìyẹn ni pé kò gbà á nígbà tí ànábì ń bẹ ní ààyè. Ìgbà tí ó wà níwà olùgbàgbọ́, ìgbà tó kú ànábì ti ṣe kí ni jàmá títí bẹ́lẹ̀. Wọ́n èsì kú ànábì, ó bọ́ rí òkú ànábì, àmọ́ kò rí ààyè rẹ̀. Wọ́n lẹ́nu yìí náà ṣe bá lẹ́ni bá mìtì ànábì ni, ó ti mìtì ànábì náà nù. Àmì náà wà fáà ní ayọ́rọ́ o, bóòlù kú ti máa ń mìtì èèyàn. Ẹ bá bí ní sí pé ẹ̀kọ́ wo lọ tiẹ̀ ní kọ́ lára ànábì, ọ̀rọ̀ owó gan lọ gbọ́ lẹ́nu ànábì, ọ̀rọ̀ owó gan la ànábì gbọ́ lẹ́nu tiẹ̀. Wọ́n là á rí pé kò ní sẹ́sì, àtàrà pé kò ní sẹ́sì yìí, àwọn kan nù àwọn àfáàní lọ́dọ̀ tàwọn, àwọn ògbà tó sàbí ànábì. Torí pé kò sí nǹkan kan tá a lè sọ pé gbogbo rẹ̀. A sì láwọn tí wọ́n ní alẹ́ nu kó tiẹ̀ fojú gan ní òkú ànábì òun pẹ̀lú gbàgbọ́, kì í ṣẹgbẹ́ òní àti ó jọ̀mọ́ ò gbọ́. Ẹnu pé òun tiẹ̀ fojú gan ní òkú ànábì kìí ṣe kí ni, kìí ṣe gbèmí àti la ilaha illallah. Dákun bó wà làwa bó tiwantiwa jẹ́ aláì àwọn sábẹ́ ànábì èsì ibi kálukú wa o. Wọ́n yìí sẹ́gbẹ́ bàbá ńlá bàbá kálukú wa kó ní kálukú tó kó jẹ́ ní kálukú lọ́ọ̀rẹ́ mọ̀ wọn rẹ̀. Òkú ànábì lélẹ̀ ìfojú kan nípa òkú nu o. Ìwọ wá lánàá rẹ̀ yàn sí onígbà náà àbúrò rẹ̀ ra ṣe bá ọdún 3 pé lọ́lẹ̀ rẹ̀ rà níwọ̀n ẹgbẹ́nu rẹ̀ sọ̀hún tọ́ rẹ̀ ní bọ́ọ̀sì ó tọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ ká máa bọ́ọ̀sì ó tọ̀rọ̀ tó ń tọ̀ ọ́ ọ̀rí kó kùrọ̀ ni ọ, ọ̀rí bẹ́ẹ̀ ni àbùkù ni ọ. Àlọ́kù lélẹ́yìí fojú gan ní àwọn àfáà tó ń dùnnú tíra pé àmì ẹja lẹ́ mára sáré, àmì ẹja lẹ́ mọ́ pélé kìí ṣẹgbẹ́ wa. Àwọn kan ní ẹ àwọn ò gbà pé sàbẹ̀ ni, àmọ́ àwọn gbà pé kìí ṣẹgbẹ́ wa. Ó jẹ̀mọ́ ó àgbọ́ ẹ àgbà pé sọ̀hábí ni o, torí kò bá ìyá nábì, àmọ́ kò bá nábì láàyè ni o, tóun ròkú náà kìí ṣe gbé àwa táwọn òfojú ròkú. La ilaha illallah. Radiyallahu anhum wa radu anhum. Radiyallahu anhum, radiyallahu anhum, radiyallahu anhum. Ọlọ́run gbogbo àwọn sàbí ànábì mọ́sàbá yọ́nú sí gbogbo wọn. Gbogbo àwọn sàbí ànábì mọ́sàbá yọ́nú sí gbogbo wọn.
Kéèyàn wá dé kó wá láwọn sàbí ànábì òun mọ̀ fẹ́ nu yàtà yàtà wọn. Kí ni wọ́n ṣe? Iṣẹ́ rẹ̀ ọ̀hún dà tí a ṣe ẹ̀rí jẹ́ tí ẹ̀ kó sí ẹ̀rẹ́ jáde kálù. Àwọn táwọn pè ní sọ̀hábì nù. Ìran kejì táwọn àfáà tún fà mọ́ra wọn lọ́wọ́, tún fà mọ́ra wọn lọ́wọ́ ni pé alẹ́ ni tí ó bá jẹ́ sọ̀hábì lẹ́yìn kó mìtì ànábì, ó gbọ́dọ̀ nígbàgbọ́. Àwọn kan wá ń bẹnu àwọn sọ̀hábà, ìgbà fìtínà dé, tí wàhálà dé, tọ́rọ̀ dójú ẹ̀, wọ́n láwọn ò ṣe Ìsìlámù mọ́. Ànábì wa kú. Ìgbó wa di àsìkò Abubakar Siddiq radiyallahu anhu. Ó wá di kó báwọn kèfèrí àtàwọn mùsùlùmí ń jà lásìkò náà, wọ́n wá mú un lásìkò ogun yìí. Ọ̀rọ̀ wa ti gbá ti mú ọ gẹ́gẹ́ bí amú ẹrú lójú ogun o. Ó lẹ́tọ̀ọ́ sí kan pa, ó lẹ́tọ̀ọ́ sí kan mú lẹ́rú. Làwọn bá kiri bá lé lórí ọ̀rọ̀ rẹ̀, ló bá ní akramakumullah, ẹ dákun, ǹjẹ́ tí ń bá tiẹ̀ gba Islam, ǹjẹ́ tí ẹ lè yọ dá mi fi máa lọ? Àwọn bá kiri bá ní ẹ ó bá ní gbà, ó sì gba Islam padà, ó sì padà jẹ́ mùsùlùmí. Àwọn àfáà tún mọ́lẹ̀ náà pé ṣé a sì máa gbà pé sọ̀hábí ni? Torí lójú ayé ànábì ló ti nígbàgbọ́, ó mìtì ànábì, ó gbọ́rọ̀ lẹ́nu ànábì, ó jòkó pẹ̀lú ànábì, ó sì nígbàgbọ́ pẹ̀lú rẹ̀. Lóòótọ́ o, ó padà ní rídà láàrin kan, àmọ́ tún padà padà sínú Islam. Orí Islam yìí ló wá kú sí. Sàábé ni ní àbí èsè sàábé? Àwọn àfáà tó fà mọ́ra wọn lẹ́nu. Aláwọ̀ tí wọ́n ní ẹnu kó ti ní rídà láàrin o, ó ti fa sọ́kọ̀bà rẹ̀ jẹ́. Rídà tó ní o, ìjẹ́ sọ̀hábì rẹ̀ ó ti domi. Àwọn míì náà bá ní ẹ̀dá kọjá mọ́ ara wa. Lóòótọ́ ó ní rídà, àmọ́ rí ìmánì yìí náà ló padà sí kíni ló kúlé lórí sàábé lòun náà. Ṣé wá rí àtàwọn tí wọ́n gbà pé sọ̀hábì ni, àtàwọn tí wọ́n gbà pé kìí ṣe sọ̀hábì, gbogbo wọn náà gbà pé tó tí bá ti wá ń wí iná o, kìí ṣe ẹgbẹ́ bàbá ńlá kú bàbá gbogbo wa. Ṣe ni pé ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ àbí ò kọjá bẹ́ẹ̀? Ọlọ́mọṣà fún alágbèyẹ ọ̀rọ̀ rẹ̀. Àwọn táwọn pè ní sọ̀hábì rèé. Jàmá pẹ̀lú táwa wí yìí, Abu Hurairah sàábì ànábì nàbí sàábì ànábì? A sọ̀rọ̀ mọ́ jàmá. Ẹ ọdún 3 ló fi gba Ìsìláàmù yìí lọ sọ náà, ìwọ lọ pa náà ọmọ tán dáadáa, ọmọ ìtàn àwọn tẹ́ ẹ̀ ń jọ ń tara yín náà rò pọ̀ ọmọ tán ọ ojú rẹ̀ ò sì tó tíra, torí tójú rẹ̀ bá tó tíra dáadáa ni ọmọ pé kọ́ pé ní ọdún 3 yẹn, àbọ̀ ìmọ̀, àbọ̀ ìmọ̀, ìmọ̀ tí yóò tó nǹkan òun ló fi establish fact yẹn. Tí yóò bá yìí ti mọ̀ tẹ́ ní ọ̀rọ̀ lè jòkó jẹ ọ̀rọ̀ lè fẹ́ kọ́ pa ìtàn ni síwájú kan tó máa dá sí ọ̀rọ̀ ìtàn. Tí ẹ dé ìtàn yẹn Yorùbá nìsí, tí ẹ bá dá sí tí Yorùbá mọ̀ tán, yóò gba kòbókò àbí òní gba kòbókò? Ẹ̀wẹ̀ ni ó dá sí Yorùbá láìpẹ́ yìí, ó gba kòbókò àbí Yorùbá? Àwọn ọmọ Yorùbá kóbo ni pé kí ní jẹ́ bẹ́ẹ̀, ọ ìpara rẹ̀ dà sọ́run. Àwọn tí ó mọ̀ ń pa tíra wa ń júwe tíra mi ìyá àti tíra ń wí rèé, ìdíje àtíra ń sọ rèé, àkọ́dà dábì rẹ̀ gan kọ tíra yìí tán kọ sínú tíra rèé. Jẹ̀mọ́ ó lọ bí àbí òmọ lọ. Bẹ́ẹ̀ náà ní tẹ Islam, níjọ́ tó bá dá sí tó lo ìmọ̀, àwọn ọmọ kéwú náà fáwọn àfáàlẹ̀ sọ́dọ̀ àwọn ọlọ́mọ kéwú, àwọn agbóhùn àmọ́ sọ fún ẹ pé má dojú ìtẹ̀rú àìmọ́tà lè yóò fi máa sọ pé Abu Hurairah radiyallahu anhu kò lójọ́ ọdún 3 lọ. Àìmọ́tà tó ní bẹ́ẹ̀ bá mọ ìtàn dáadáa, tó má sùn tábù Hurairah wá, tó má sì kò tábù Hurairah gba Islam, yóò mọ̀ kọ́rọ̀ rẹ̀ kọjá tẹ̀ ẹ̀ parí ẹ̀ sí ọdún 3. Jọ̀mọ́, ó tiẹ̀ wájú ọdún 3 o, ó jọ ọdún 2 o, ó jọ ọdún 1 o, ẹjẹ́ wa gbé góò lọ́dún kò tún tó oṣù làbúrò rẹ̀ lò, kódà kó má lo ọ̀sẹ̀ pẹ̀lú ànábì. Alábùrẹ́ wa lo ọjọ́ 2 péré pẹ̀lú ànábì, ó tó lórí àbí ò tó lórí yẹ? Àkàkà ni mo jòkó ọjọ́ 2 pẹ̀lú ànábì. Ẹ dákun jẹ̀ mọ́ bẹ́ẹ̀ àti wà yìí, kí President Muhammadu Buhari kó wá invite ẹnìkan ni wọ́n wá sí Aso Rock pé ọjọ́ 2 náà lọ lò ó. Kí ló yíṣà? Bàbá ní ọjọ́ kan pàápàá. Ẹ̀yà ọjọ́ kan, bàbá kan tún ní wákàtí kan. Ẹ kọ́ wá wọnú Aso Rock lọ́jọ́ kan, ìwà àti Buhari ẹjọ́ ń jòkó wọn ní lọ, ìwọ náà ní ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ dámọ̀ràn. Tọ́ọ̀bì jáde láyé ọmọ nípa sọ́dọ̀ náà ni. Níjọ́ tí mo wá sọ́dọ̀ pẹ̀lú President Muhammadu Buhari, fact a sọ̀rọ̀ gan. Sọ̀rí tí súnmọ́ bá tún wá yọ dáadáa, yóò ya ya ńlá ya fọ́tò jọ náà.
Yóò ya ti ibi tí kìnìún máa wà, yóò ya ibi tí Buhari yóò jọ jòkó, yóò ya luki, yóò ya wá ní à ìgbà tí mo yóò máa fi hàn wọ́n yẹn nígbà tí mo wà ní aṣọ lọ́kùnrin yẹn. Ìyá la ilaha illallah, President Muhammadu Buhari tòsí ń bì yìí, káwá léyìn jòkó dà nábì. Ẹlẹ́kùn bí yẹn bá jòkó tí President Muhammadu Buhari fódìdí ọjọ́ kan péré, àbọ́jọ́ 2 péré, àbọ́jọ́ 3 péré, ẹ wá ní kó wá ṣèwé lórí kó jòkó tí Buhari lẹ́nu ọjọ́ 3, bóòlù ìwé ni ó ti gbà tó. Yóò sọ títí, yóò sọ ní Buhari ti máa rìn tẹ́lẹ̀ bá àmọ́ kó débẹ̀. Yóò ní in fact aṣọ white ló mọ́ wọ̀ láàárọ̀, tó bá dọ̀sán mọ́ lọ relax. Yóò kọ gbogbo ẹ̀ kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀ẹ́dẹ̀ ni máa bèrè bí a but ọjọ́ 2 ló lò lọ́wọ́ apádúró, yóò sọ̀rọ̀ pé orí yóò da ní ọjọ́ 2, ọjọ́ 2 tọ́jọ́ yìí kéré. Ìwọ́n nínú ẹ̀ lò pẹ̀lú President Muhammadu Buhari. Sẹ́ni pé àwọn sáré ànábì sórí àbọ̀ sórí. So ìwọ gbẹ́ gbójúmọ̀ ní gbogbo àwọn ìtàn náà pa wọn. Ẹ ó lọ́jọ́ 2 péré, ó wá gbà bíìsì tó pọ̀ wá. Ọ̀ mẹ́ta lójú òkú ti ní ànábì la máa ń sọ, sallallahu alaihi wasallam. Ẹ dákun, lẹ́nu bá ti jòkó yìí, ẹ bá àti ìlú wákàtí kan yàrá lẹ́nu tá a ti rọra sọ kalẹ̀ yìí, tó bá ní kẹ́lò mi ò kọ gbogbo ẹ̀ kalẹ̀, ẹ̀ mọ iye tí ó ti kọ́ ni. Kárí gbogbo tá à ń sọ yìí là ń kọ́ lẹ̀, là ń kọ́ lẹ̀, là ń kọ́ lẹ̀, á ti kọ́ fún more than three pages. Ó sọ báyìí, ó tún wá sọ báyìí, ó tún wá sọ fún àbá bàbá sọ báyìí, ó tún wá fún ọ lẹ́sìn báyìí. Gbogbo ẹ̀sìn rẹ̀ ọ̀rọ̀ ni. Àwọn ní àbúrò rẹ̀ lo kódà kan ló lo ọdún 2 pẹ̀lú ànábì, àwọn ló gba ọ̀rọ̀ kódà kan ló gba ọ̀rọ̀ 10,000 wá. Mélòó ni gbogbo ẹ̀? Mélòó ni gbogbo tó ń pè lọ́rọ̀ ọ̀hún náà? Àwọn sọ̀hábì ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wàláhì wọ́n ṣe ní àbíkú. Àwọn sọ̀hábì ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ṣe ní àbùkù. Àwọn sọ̀hábì ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n yẹ ṣe ẹni tá a máa bẹnu àtẹ́lù. Gbogbo ẹni bá tẹ bẹnu àtẹ́lù wọn, ẹ jẹ́ kó mọ̀ pé òun náà ó ti kọ lẹ́tà sí àbùkù, ó ti kọ lẹ́tà sí àrífín. Yóò máa rí àrífín ọmọdé, yóò máa rí àrífín àwọn àgbà, kódà yóò máa rí àrífín àwọn obìnrin, àwọn ìyàwó ilé, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, yóò tún rí àrífín wọn dánwò. Ẹ̀rí kan nígbà táwọn ọmọ kéèké kan ló kọrin, ó ní mo rí mọ̀ ẹ̀yẹ nìkan tó kọ ọmọ kéèké báyìí, àmọ́ wẹ́wẹ̀wẹ́ wà gba kí ló tún pa àwọn ọmọ yìí náà nínú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. La ilaha illallah. Abẹ́yẹ̀ òrí àwọn ọmọ kéèké, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ la, ọmọ wẹ́wẹ̀wẹ́ báyìí bí àwọn obìnrin làwọn ọmọ kíní kan ajá wẹ̀wù oró sọ débi làsápá kan, ó ka níwùsì àbí kíní kan ó wà mẹ́ra yìí. Àbíkọ́ lọ kó sànù wọn, kó mọ́ sàlá ìgbọ̀kan wọn. Pípẹ́ tí èèyàn bá ti láwọn sàbí ànábì ni ó máa tàbùkù wọn, ẹni tó náà máa múra. Ó ti kọ lẹ́tà fún kíni yẹn jama? Ó kọ lẹ́tà fún àbùkù, ó kọ lẹ́tà fún àrífín. Àwọn sàbí ànábì wa Muhammad, wọ́n yé sẹ́ ní àbùkù. Àwọn sàbí ànábì wa Muhammad, wọ́n yé sẹ́ ní àrífín. Ẹni tá a gbọ́dọ̀ mọ́ bàbàrà ni wọn. Tọ́ba ń gbọ́ mọ́kàn àwọn sàbí ní jẹ́rẹ̀ mọ́kàn, mọ́ fẹnu kàn wọ́n. Tọ́ba ilé ti fẹnu kàn wọ́n, gbogbo mùsùlùmí lọ wájà wọn, torí bẹ́ẹ̀ ni ọ̀wọ̀ ni wọ́n, torí bẹ́ẹ̀ ni àpẹẹrẹ ni wọ́n, nítorí bẹ́ẹ̀ ni àgbéga ni wọ́n. Àwọn sàhábì nù. Ṣé wàá rí àwọn sàhábà táwa sọ yìí, tá a ti wá gbàgbọ́ yẹn wọ̀nyí, gbogbo àná ti mọ ìròyìn tí ò gbọdọ̀ mọ̀ pé lára ẹni táwọn máa ń pè ní sàhábì, lára àwọn ẹni táwọn máa ń pè ní sàhábà. Nítorí wá kú báyìí nísìnyí, ẹ̀ka gbéyẹ̀wò ni pé kí wá lọ látàn níyẹn gan-an tá a fi ń pariwo pé ẹnu àbùkù ò gbọdọ̀ máa kàn wọ́n. Pàtó wa máa lọ, wọ́n tún aláìmọ̀ kankan, wọ́n lọ́nà náà jáde. Wọ́n nígbà tó ní ọmọ sọ̀rọ̀ lọ́nà bá ní kíní kíní jẹ́ bẹ́ẹ̀. Àwọn sàbí ànábì òun ti ẹ̀gbà pé wọ́n lọ́lá o, èmi ò wọ́n rẹ o, torí yìí òun ní pé tóun náà wá ni pé ó fẹ́ ká máa ṣe èsì ọ̀rọ̀ fún náà. Tó àwọn bá tún ṣe èsì ọ̀rọ̀, á lè attention seeker ni. Àwọn èèyàn lè máa wò pé a tàbí náà ń tún ní èsì ọ̀rọ̀ wà wà fún star. Wọn star tó ń wá àwọn ọ̀ní rí ọ̀ní gba star. Èyí tó ti rí star ti rí ti àmọ́ wọ̀ ọ́ ní ṣe kínú ọ̀ní rí. Èyí tó ti gba star, bàbá ti ń tẹ omi látòrí tiẹ̀, yóò máa sọ̀rọ̀ lọ́dọ̀ gbogbo orí náà. Fóònù àlè wá gba star, òun wá bẹ́ẹ̀ ṣe bí ẹni bẹ́ẹ̀ ti tẹ̀sí. Ó láwọn sọ̀rọ̀ bá tà gbọ́dọ̀ bú, ó lóun náà mọ̀ ọ́. Wọ́n wí ní òtún lèmi ò gbọ́ o. Wọ́n ló ní wọn kọjá 50 débẹ̀ náà. Àwọn sàábé tá gbọ́dọ̀ bú, wọn kọjá mélòó? 50 sàábé. Àwọn sàhábà tá a mọ̀ sọ yìí, they are more than 100,000 sàhábì. They are more than what? 100,000. Tí ẹ wá nínú èèyàn 100,000, èèyàn tá a gbọ́dọ̀ bú òjú 50 lọ. Ẹ dákun, nọ́mbà mélòó fún ẹ wọn? La ilaha illallah. Lọ more than 100,000 àlùmọ́ bú náà nù. More than Kò sọ pé 50,000 lẹ́ẹ̀ gbọ́dọ̀ fún o. Ó ní èèyàn mélòó? 50. According to what the narrative fún mi o. Lórí mo mọ̀ sọ́yìn mi ní ìní gbọ́, ó fẹ́ ká gbọ́ ká lè bá ṣe èsì ọ̀rọ̀ ànífọ́ lé sí ọ̀rọ̀. Èsì ọ̀rọ̀ wọn ní gbaráǹtì àníjọ gbaráǹtì. Ẹ̀yin náà wọ́n kò ní yóò sì wá lanu sọ wẹ́. Ẹ̀yin náà tó possible ni tó bá làákà ìmú kẹ́ ẹ̀ wá níbí ilẹ̀ Yorùbá ti tó yìí. Gbogbo àwọn àbá àti bẹ́ẹ̀ àbá àtọ́jẹ́ ni Ọlọ́run kò jẹ́ yọ kọ́lọ́. Ẹni mi rí ẹni bá sọ bẹ́ẹ̀ tó bá ilé sọ ká ilé tí ó kọ̀ọ̀kan máa wò ó pé tọ̀ sáfà àti wa lọ́ọ́ dà kọ ni àbí àbá àti àmọ́ ìwọ pé ta ló fẹ́ dárúkọ. Ìwọ ẹnikẹ́ni tó bá ilé tí wọ́n dárúkọ àwọn ọmọ kéwú àwọn àfa àtọ́kù kí la ṣe àbọ̀jà ètò ìwọ wáyé lẹ́yìn nìkan lẹ́ni Ọlọ́run ní ìṣẹ̀ṣẹ̀ àbá àti wa kì í wá ṣe kì í ṣe ní Ọlọ́run. Ẹ jẹ́ àwọn ọmọ nǹkan àmọ́ sọ. Àwọn lẹ́yìn 50 yẹn ẹni jẹ́ gbogbo àwọn àbúrò rẹ̀ yẹn ti wọn àwọn òtí ẹ̀ la ìlẹ́lẹ́nu tiẹ̀.
Inú 50 náà ló tún ti yọ àwọn yẹn.
Ìgbọ́.
Inú 50 náà ló tún ti yọ àwọn yẹn kúrò.
La ilaha illallah. Ọlọ́run sà fún alágbọ̀nyẹ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run fi ọ̀rọ̀ Ọlọ́run ọba yé ẹnì kọ̀ọ̀kan wa. Lẹ́yìn gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ yìí ń ba gbogbo wa nú jẹ́. Gbogbo tá à ń gbọ́ yìí ń fa ìbànújẹ́ fún gbogbo wa. Ẹ àmọ́ ìtókù náà ni pé tá a bá lágbára náà lámọ̀ sí. Ìdá lágbára ni ká máa ṣàlàyé fáwọn èèyàn. Ẹ má dákẹ́ ní ahlu sunnah. Ẹ máa ṣàlàyé náà ni. Àmọ́ wa ń bẹ lọ́hùn. À ń bẹ lọ́hùn. A ti ń rí dáadáa náà láwùjọ wa Nàìjíríà yìí náà pé àṣé àwọn ìjọba náà, àṣé àwọn náà tiẹ̀ fẹ́ rán dandan. Àṣé wọn gbá dandan ní ààyè. Àti àwọn nǹkan tá à ń wí náà gan, àti àtúnlẹ̀ máa jẹ́ káwọn ìjọba kó mọ̀ mọ̀ sí pé ẹ wo lágbájá o, wàhálà ló fẹ́ máa dálẹ̀ ní kíni láwùjọ wa yìí o, ẹ bá wa kíyèsí ọ̀rọ̀ rẹ̀. Adúgbò lọ́dọ̀ ọlọ́pàá, àdúgbò lọ́dọ̀ ọlọ́ ọlọ́mọdé àṣàlẹ̀ fún dáadáa fún wọn. Àwọn sàhábà nìyí, àmọ́ ọláwò ni wọ́n ní. Àkọ́kọ́ sẹ́ni gbogbo wa náà wà ní ayé, à ń sin náà, à ń ní ìmánì, à ń tẹ̀lé ti Allah subhanahu wa ta'ala. Tábà ní kí la fi ń wájà wọ́n ẹ̀jẹ̀ ń bèrè lọ́wọ́ gbogbo wa náà. Gbogbo òun jẹ́ kí àwọ̀ jẹ́ ń gbà, zaka jẹ́ yọ àti ájì tí gbogbo wa lọ, owó wa tá à ní àti ṣe olóore wa tá à ń ṣe, ìjìnà sí ẹ̀ṣẹ̀ tá à ń jìnà sí ẹ̀ṣẹ̀. Ẹ dákun jẹ̀ mọ́ kí làwọn mẹ́ ìrẹ́ mi sọ̀rọ̀ bá. Àánú Ọlọ́run, àlìjánà, àbí aláàfin wá àánú Ọlọ́run, àfi wá àlìjánà, àfi wá ojú rẹ Ọlọ́run, ayé ẹ̀kọ́ tẹ́rí àti àánú Ọlọ́run àti àlìjánà àti ojú rẹ Ọlọ́run ọba, gbogbo ẹ̀ pátá àwọn sọ̀rọ̀ bá ti ní gbogbo ẹ̀. Ìta láwọn wá yẹn, àwọn sọ̀rọ̀ bá ṣe kí ni jọ̀wọ́? Wọ́n ti wá, wọ́n ti rí, wọ́n ti wá rí, wọ́n ti achieve. Ẹjọ́ ibi àti ìdájọ́ kúrò nígbà ṣá kí ló ń dá lójú bá ti rí. A sọ̀rọ̀ mọ́jọ̀ náà. Ẹni àbá ilẹ̀ Yorùbá wo ẹni fọwọ́ sọ̀rọ̀ pé nínú gbogbo ilẹ̀ Yorùbá yìí, àbá àlágbájá mo fọwọ́ sọ̀rọ̀ pé ó ti rí àwọn Ọlọ́run, ó ti rí àwọn Ọlọ́run, ó ti rí ojú Ọlọ́run, àbá wo. Ẹ dákọ̀ rẹ̀ káyì. Bàbá wo nílẹ̀ Yorùbá, ẹ dákọ̀ rẹ̀ káyì. Tálẹ̀ ní ilẹ̀ Yorùbá yẹn, dákọ̀ rẹ̀ káyì. Tálẹ̀ náà ní Áfíríkà, ẹ dákọ̀ rẹ̀ káyì. Tálẹ̀ náà ní gbogbo ayé, ẹ dákọ̀ rẹ̀ káyì. Ẹni tó kò sí. Ìyẹn tó kọ́kọ́ jẹ́ àmọ̀ pé àṣà àwọn sàhábà náà wí àṣẹ wọn ṣẹgbẹ́ ẹnì kankan. Ó dàbí pé òjò ń ta àwọn obìnrin láàmú rẹ̀. Bóyá káwọn èèyàn lọ bá wọn mójútó rẹ̀. Ẹ lọ bá wọn mójútó ọ̀dọ̀ àwọn umahat. Wọn gbọ́dọ̀ máa dàrú. Ara bí súnmọ́ kọ́ wa nù. Ara ẹ̀kọ́ tá a kọ́ ọ̀dọ̀ àwọn sàhábà náà nù. Àwọn sàhábà yìí dà àwọn obìnrin láàmú. Sẹ́yìn náà ẹ̀kọ́ sí àwọn sàhábà, ẹ má dà láàmú. Gbogbo tó bá fẹ́ mójútó ẹ lọ bá wọn mójútó. Èyí ò náà láti máa jọ́ ọmọ rere lẹ́yìn àwọn sàhábà ànábì. Ọlọ́run fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ó fi ọ̀rọ̀ náà bá yé ẹnì kọ̀ọ̀kan wa. Ó fi súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kọ́lá fi yé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí àwọn sàhábà ridwanullahi ta'ala alayhim, ẹnì kankan ò gbọdọ̀ máa bẹnu àtẹ́lù wọn. Nítorí pé ìtawà ṣẹ̀ṣẹ̀ ń ṣiṣẹ́ tà wá, tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìrun kíkí, tá a ṣẹ̀ṣẹ̀ ń gbààwẹ̀, tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe wàhálà yìí, àwọn ti ṣe gbogbo ẹ̀ kọjá, wọ́n ti wá rí àlùjánnà Ọlọ́run. Radiyallahu ta'ala anhu. Ẹ jẹ́ mú àwọn ọ̀rọ̀ kan wá láti inú àwọn àyá Al-Qur'an àti láti inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká lè fi mọ̀ pé àti àwọn ẹni tá ń pè láwọn sàhábà yìí, wọ́n yé ṣe ní àbùkù, wọ́n yé ṣe ní àrífín, ẹnìkan kò gbọ́dọ̀ tàbùkù wọn.
Bákan náà, ẹnìkan kò sì gbọ́dọ̀ ṣe àrífín sí wọn. Àkọ́kọ́, ẹ jẹ́ á lọ sínú Al-Qur'an nínú Suratul Fath. Mo fẹ́ ká ronú sí àyà yìí dáadáa. Àwọn àyà dáadáa mú wá pọ̀ púpọ̀, àmọ́ lè jẹ́ pé àyà ẹ̀rọ kan la máa sọ ká tó lè lọ sí ibòmíì náà. Ẹ̀rọ kan náà wà fáwọn ilẹ̀ Yorùbá. Ẹ̀yìn gbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ní èyí kàn rọra mú àyà kan àti hadith kan, èyí kàn rọra fi ṣàlàyé ipò àwọn sọ̀hábà. Ìgbà tí mo gbọ́ presentation yẹn, mo ní how I wish kí ni mo present ọ̀rọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ báyìí. Àwọn kan ti dá kálukú kò jọra wọn. Àmọ́ gbà tí wọ́n á wò wọ́n gbà ibi wọn ti ń bọ̀ náà ni àwa rí pé àti bàbá tó bí wọn ló gbàgbàkúgbà. Wọ́n upload fídíò kan láàárọ̀ níbi tí bàbá ti ń bá odidi ọba sọ̀rọ̀ lórí pé kí wọ́n ṣe bọ́ mọ́. Àwọn abájọ la fi bá ọmọ náà ní àkì. Àwọn ọ̀rọ̀ amú àyà kan àti kí ni hadithi kan á sì rọra mú wa. Ẹ̀yin bá ọkùnrin àwọn fún mi náà mọ̀ràn bẹ́ẹ̀. Wọ́n fẹ́ mi máa fẹ́ fún mọ̀ràn wọ́n láìkì mọ̀ràn yẹn. Ṣé àwọn pé tọmọ kékeré bá ṣe nǹkan tí ò dá nígbà mi téèyàn fíìlì bẹ́ẹ̀, ẹ̀ pé téèyàn fíìlì pọ́ mọ́ ṣe etí ò dá. Èèyàn lè rò pé ọmọ yẹn pàǹkẹ́ ló nídìí ayé ẹ̀kọ́, ọmọ mi máa nídìí kòbókò ayé ẹ̀kọ́ ni. Àwọn wo ìṣẹ̀lẹ̀ pé ọmọ eléyìí ò nídìí kòbókò, ọmọ yìí ò dẹ̀ nídìí pàǹkẹ́rẹ́, kódà ọmọ yìí ò nídìí à ń pariwo mọ́. Akàn ọ̀rọ̀ wa ẹ máa kẹ́ àwọn afọmọ eke lọ́wọ́ ẹ̀ wọ́n á fún ládì wọ́n mọ̀ mọ̀ sí bá àmọ́ sọ gbọ́ mo ti gbọ́ sà, wọ́n mọ̀ sí bá àmọ́ sọ gbọ́ mo ti gbọ́ sà. Wọ́n á mọ̀ dáàdì ṣe é máa bẹ́ẹ̀ mi náà sọ ọmọdé kí n sọ má wọ́ọ̀rì èyí bẹ́ẹ̀ sọ, àmọ́ má máa ṣe bẹ́ẹ̀ mọ́ sọ ti gbọ́ mo ní mo ti gbọ́ sà. Wọ́n wá máa sọ àbọ̀ bá wa sọ. Àwọn aṣọ tán wá di kíni ó wá dàrú. Ọlọ́ba aṣọ lẹ́sùn lórí rẹ̀. So aláwọ̀ fẹ́ mú kíni áyà kan àti kíni ẹ̀ jọ̀mọ́ hadithi kan, ọlọ́ba aṣọ lẹ́sùn lórí. So èmi náà ń jòkó yìí, màá rọra mú áyà kan. Ẹ mọ̀ mẹ́rin púpọ̀ tẹ́lá ọ̀gá ìmọ̀ rẹ̀ ni ẹ̀ ní jòkó sí mi o. Èmi náà rọra mú kíni yẹn áyà kan, màá lẹ̀ tó rọra mú hadithi kan, màá lẹ̀ rọra mú ọ̀rọ̀ àwọn àfa kọ̀ọ̀kan wá lórí ọ̀rọ̀ yìí ká lè mọ̀ báwọn sọ̀hábà wọ́n èé ṣe kí ni èé ṣe ní àbùkù. Kódà tó lè dá àwọn bá kí wọ́n tún bá wa sọ̀rọ̀, torí nígbà tí wọ́n ti sọ̀rọ̀ mo rò pé ah, tí àwọn bàbá yìí bá wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwa yóò ní ilẹ̀ mọ́. Àwọn náà sọ wọ́n ní ṣòkòtò tó ọlọ́ọ̀ fẹ́ wọ̀ ọ̀hún, àwa gan ló yẹ ká ṣe kí ni ló yẹ ká wọ̀ ọ́. Kíní kan ní ṣe kí ni ní fà wá padà. Ṣé gbogbo àná rí tí fà wá padà bá rí tí fà wá padà báyìí? Ó a rí tí fà wá padà bá rí a rí ẹ̀ka tí fìtàn bàbá wọn báyìí. Owó ni bàbá wọn náà máa ń gbà láti Saudi. Inna lillahi wa inna ilayhi raji'un. Nǹkan ti délẹ̀ Yorùbá yìí, ẹ̀yin afáàlẹ̀ Yorùbá yìí, ẹ̀ gbọ́dọ̀ sùn. Àmọ́ àwọn tí wọ́n ń ṣẹ́ gbé bàjẹ́ wa náà ti mọ̀ pé àní ìbàjẹ́ ò ní bí wọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ìgbà kúkú káwọn sábà wà láìpẹ́ ráyè fún un. Ẹ tètè wá bò ní sí ẹ bàjẹ́ lọ. Alákùnrin àwọn táwọn èèyàn máa gbọ́. Sorry, sorry. No, no, no. Tí wọ́n máa rọ́wọ́ àsìkò wa wọ́n lè mú lọ́wọ́ lẹ́ẹ̀kẹ́ ó tó fi sọ̀rọ̀ padà. Wọ́n ṣe mú lọ́wọ́ ẹ̀ arọ́wọ́ àsìkò kan ohun yóò kí dára. Ẹ̀yìn òní àwọn arọ́wọ́ àsìkò kan àwọn abẹ́rẹ́ sọ pé ẹ̀kọ́ ohun yóò jọ dùn. Alákùlẹ̀ ha kọ́lọ̀ kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀. Alábẹ́ mú àyà kan wa. Àyà yìí, ẹ jẹ́ ká lọ sínú Suratul Fath. Suratul Fath, àyà tó parí náà. Ọlọ́run ọba rẹ̀ fi sọ̀rọ̀ ànẹ́bí àtàwọn sàhábà fún wa. Ṣé rí ká ní àbárí àyà míì mọ́ nínú Al-Qur'an? Tí ò bá sí àyà míì mọ́ nínú Al-Qur'an kọjá àyà tá a fẹ́ mú wáyé, wàláhì ó tó ní tá a gbọ́dọ̀ mọ̀ báwọn sàhábà wọ́n kọjá tá a mọ̀ fẹnu àtẹ́lù wọn, kọjá tá a mọ̀ fẹnu àtẹ́kàn wọn. Pé o kò yé jàmá. Ó dà, ẹja wọ àyà yìí. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Olúwa ní Muhammadun Rasulullah walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffar ruhama'u baynahum tarahum ruk'an sujada yabtaguna fadlan min Allahi wa ridwanan simahum fi wujuhihim min athari sujud dhalika mathaluhum fi at-tawrah.
مثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. آية yìí Allah subhanahu wa ta'ala, Allah bá ní Muhammadu, ó larúkọ máa nàbì lórí garagada. Ọlọ́run akọni báyìí lẹ́yìn ìgbà náà. Ọlọ́run ní Muhammadu, Muhammad ẹ̀wọ̀ yẹn, Rasulullah, Ọlọ́run ní òjíṣẹ́ èmi Ọlọ́run ọba ni. Eléyìí já mọ̀ pé anábùwà Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ ni wọ́n Allah subhanahu wa ta'ala. Ọlọ́run wa ní walladhina ma'ahu, Ọlọ́run láwọn tẹ wá rí pẹ̀lú rẹ̀ yẹn, àwọn olùgbàgbọ́ òdodo tó wà pẹ̀lú rẹ̀ yẹn, Ọlọ́run ní ashidda 'ala al-kuffar, àti Muhammad àtàwọn tó wà pẹ̀lú rẹ̀, ashidda,
Wọ́n máa ń lé koko 'ala al-kuffar, lórí àwọn kèfèrí, 'ala al-kuffar, lórí àwọn aláìgbàgbọ́, 'ala al-kuffar, lórí àwọn tí wọ́n gbà tèmi ọ̀nà. Wọ́n ń take it easy pẹ̀lú wọn. Ọlọ́wà ni ruhama bainahum. Ọlọ́run láwọn aláìgbàgbọ́ tí wọ́n máa ń lé koko mọ́, àmọ́ tí wọ́n bá ń bẹ láàárín ara wọn, bóun náà ti máa ń rí ruhama. Ọlọ́run ní àánú náà fi máa ń bára wọn lò. Ọlọ́run ní jẹ́ júwe wọn fún ọ. Ọlọ́run fẹ́ júwe àwọn sàhábà. Ọlọ́run ní tarahum, ọmọ rí àwọn táwọn wí yìí táwọn wá pẹ̀lú Muhammad, ruk'an, kán máa rùkú gbóni Ọlọ́run lẹ́ẹ̀ máa rí, sujjadan, ẹ máa bá wọn lólùforí kalẹ̀, yabtaguna fadlan min Allah. Ọlọ́run ní ìtàn wá òjú pé wọ́n ń wá ọlá èmi Ọlọ́run. Tí wọ́n pa sólè kan méjìlá aláwọ̀ aláàánú Ọlọ́run ayé ẹ̀kọ́. Ọlọ́run tó wá ti rẹ̀ káwọn eléyìí ò ní tán torí ẹ̀ ṣe kọjá pé yabtaguna fadlan min Allah. Hadihi tazkiyatun linawaya sahaba. Ẹ̀rọ ọ̀tọ́ lọ́wọ́ bá sọ yìí, Ọlọ́run ọba fi jẹ́ ká mọ̀ pé àníyàn àwọn sàhábà, àníyàn wọn mọ́. Ó jọmọ́ ò gbọ́, àníyàn àwọn sàhábà ó ṣe kí làkújọ mọ́. Àníyàn èmi àti ibiṣẹ́ wa ò bá ṣe dáa tó, kò sí tó lè kọ̀ǹfàmù ẹ̀ fáráyé pé àníyàn wa dáa. Àìmọye oníwàásí tó pé fáàmì ní wa, àìmọye oníwàásí tó ṣe pé kárí mi ní wa, àìmọye oníwàásí tó ṣe pé kárí ó lè mọ̀ mí oníṣe kí ni oníwà oníwàásí náà ló náà sì bẹ̀rẹ̀. Àìmọye àwọn oníwàásí náà ṣe bẹ́ẹ̀. Tẹ́yìn bá sì rí, ẹ̀yin máa sọ pé àwọn ẹni Ọlọ́run. Àmọ́ ń tẹ́gbẹ́ dání kìí ṣe iṣẹ́ àwọn ẹni Ọlọ́run. Èyí tí wọ́n gbé dání kìí ṣe ìwà àwọn ẹni Ọlọ́run. Àmọ́ sàhábà, Ọlọ́run ọba ó jẹ́ ká mọ̀ pé irọ́ o, tààrọ̀ òmùrùká sùjàdá, ọmọ bá wọn tí wọ́n máa rùkú, ọmọ bá wọn tí wọ́n máa forí bẹ̀rẹ̀. Àmọ́ nǹkan torí ẹ̀ṣẹ̀ ni pé yabtaguna fadlan min Allah, ohun tó ń wá ọ̀la èmi Ọlọ́run wá, wa ridwanan, ìyọ́nú èmi Ọlọ́run ó làwọn wá kiri. Ọlọ́run ní simahum fi wujuhihim min athari sujud. Ọlọ́run lápẹẹrẹ wọn tó bá tí mò ń wá rò níbi ojú wọn báyìí, wọ́n bá ti rí wọn báyìí, àpẹẹrẹ ẹni tí ń sin náà ọmọ yìí lára wọn. Ibi àwọn lọ rí o, táwọn báwọn sọ abá kọjá bẹ́ẹ̀ ṣe é pé áyà yìí nínú tá a ti kà sẹ́yìn. Àkọ́kọ́, Ọlọ́run fọlá kan ti sí wọn lọ́dọ̀. Ọlọ́run wa alladhina ma'ahu, ó ní àwọn pọ̀ máa nàbì, nọ́mbà 1. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ọba tún jẹ́rìí wọn pé àníyàn wọn ṣẹ́ torí ìdòwò Ọlọ́run ọba náà ṣe ń ṣe ìjọsìn. Ó di mélòó? Ó di mẹ́ta, ó di méjì. Ọlọ́run tó wá ní àpẹẹrẹ jẹ́ ìgbìmọ̀ wọn ní kíni àpẹẹrẹ ìmọ̀ fi orí kalẹ̀. Ó di mélòó? Ó di mẹ́ta. Ọlọ́run wa fẹ́ parí ẹ̀. Ọlọ́run wa ní dhalika mathaluhum fi tawrah, dhalika mathaluhum fi tawrah wa mathaluhum fil injil. Ibi yẹn tó yẹ kéèyàn ti gbà fáwọn sàbí yẹn nù. Ọlọ́run ní tí mo sọ fún yín pa wọn yìí, àpèjúwe wọn tá a ti fi lọ́lẹ̀ nìyẹn nínú At-Tawrah, àpèjúwe wọn tá a ti fi lọ́lẹ̀ nìyẹn nínú Al-Injil. Nínú At-Tawrah a ti fọ̀rọ̀ wọn nílẹ̀, nínú Al-Injil a ti fi ọ̀rọ̀ wọn nílẹ̀. At-Tawrah yìí ta la sọ kalẹ̀ fún Ànábì Musa. Àbá gbàgbé orí táwọn bá mọ̀ ń kọrin, wọ́n ní Tàwọ́rẹ́tà tí Musa o, Injil àwọn olùkọ́ wá tàbí.
Abẹ́ ti gbàgbé àwọn ẹ má gbàgbé. Irọ́ irọ́, ẹjẹ́ àtúbẹ̀rẹ̀ ó yá tá o ẹtí lé wọn gbọ́ ló yá tá o. Ẹ rẹ́sì fọ́lùmù yẹn dáadáa, ṣe bó jó nìkan ló rọ̀ ẹ bá tó wá kó tí gbóná. Alekore alekore Taureta ti Musa, Injila ti Isa, Zabura ti Dawuda, Al-Qur'anu fúnṣẹ́. Ayọ̀ àtẹ̀wé yẹn ni pé àwọn sọ̀hábẹ́ ò tí ì dé látọjú ayé ànábì Musa, subhanallah. Lọ́lọ́run ti sọ̀rọ̀ àwọn sọ̀hábà kalẹ̀. Àti àwọn sọ pé Ọlọ́run bá ti ń júwe ànábì ká ànábì ò tó dé, Ọlọ́run tún ti ń júwe àwọn sọ̀hábà náà ká tó ṣe kí nìyẹn. Wọ́n ìdílé ayé Ọlọ́run ti ń júwe wọn, wọ́n ń ṣẹgbẹ́ mi àti wàláì. Radiyallahu anhu. Mọ̀kọ́ọ̀mù tọ́lọ́ sì fi ń sọ ìmọ̀kọ́ọ̀mù kéyìn wọn nípa. Ọlọ́run ní dhalika mathaluhum fi Tawrah. Ẹ wò láàrin Tàwùrọ́ àti Ìnjílà, láàrin Musa àti Isa, àìmọye àwọn ànábì Ọlọ́run wá o. Ẹlòmíì máa ń rò pé bánábì Musa ṣe lọ́tọ́ báyìí ó ní Isa tẹ̀lé lálálálálá. Àìmọye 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 ànábì Ọlọ́run náà wá. Tí wọ́n ní gbogbo àwọn ànábì Ọlọ́run tó wá yẹn, tíra tí gbogbo wọn lò náà ní Tàwùrọ́. Tó ayé pé lẹ́yìn tí Musa ka ọ̀rọ̀ àwọn sọ̀hábà fáwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn ànábì tó tún wá lẹ́yìn ẹ̀, àwọn náà tún sọ fún àwọn kan bọ̀, àwọn kan bọ̀, àwọn kan bọ̀, àwọn òde làwọn tó ń bọ̀ yẹn. Àwọn Abubakar, àwọn Umar, àwọn Usman, àwọn Ali, àwọn Abu Hurairah, àwọn Muawiya, àwọn Abu Musa tẹ́gbẹ́ lẹ́dẹ̀wẹ̀rẹ̀, àwọn Amuru tẹ́gbẹ́ lẹ́dẹ̀kẹ́tẹ́, àwọn tọ́lọ̀ wọn bá ń ròyìn rè. Ìwọ tó ń kó wọn ló kọ wí bó o lọ ti fẹ́ kó làwọn àjọ lọ́dọ̀ gbé dànù kìlíàmù tọ́lọ̀ ń bá lè lágbájá ọmọ lágbájá, àwọn ẹni tẹ́mi ti ń ròyìn bẹ́ẹ̀ni dáadáa ni wọ́n. Ìwọ wá dé, ìwọ ní dẹ̀dẹ̀ wẹ̀, bó o lọ ti jẹ́ bẹ́ẹ̀, bó o lọ ti fẹ́ ṣe é. Ìwọ ní lánàá rẹ, Ọlọ́run ti ń ròyìn àwọn èèyàn tipẹ́tipẹ́, ìwọ wá láwọn ta ni ọ̀pọ̀lọpọ̀ wọn ní ò ní kíni ní ò ní mọ́ ni bó o lọ ti lè sí. Àtiwọ́n náà tọ́ ní over 100,000 sọ̀hábì, tọ́ ní tó lálàáfíà nù wọn, èyí tó gbádùn nù wọn kọjú 50 péré lọ. La ilaha illallah. Ẹ bọ́ọ̀tì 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 kó làwọn ajú Ọlọ́run kò yá wa o. Wàláì kò ṣe kí ni jẹ̀mọ́ kò yé wa bọ́ọ̀tì kó làwọn ajú Ọlọ́run. Lẹ́yìn pé Musa wá ròyìn wọn nu tíra ẹ̀, ó ròyìn wọn fáwọn ọmọ lẹ́yìn tiẹ̀. Ànábì tó wá ń wá lẹ́yìn Musa, àwọn yẹ àmọ́yẹ ànábì Ọlọ́run, àwọn náà ń ròyìn àwọn sàhábà fáwọn èèyàn wọn. Ọlọ́run tó wá ní wà mathaluhum fil Injil. Àwọn abẹ́ gbé tíra Musa kò lẹ̀ abẹ́ nà sáká rẹ̀ gbé tíra yẹn mọ́ ló mọ́. Ọlọ́run tó wá bẹ́ gbé tíra míì wá tí ń ṣe Injila. Ọlọ́run tó wá gbé Injila wá, Ọlọ́run tó sì ń sọ̀rọ̀ àwọn sàhábà. La ilaha illallah. Ẹ tún wá wá dúró ọdún tí ń bẹ láàrin ànábì àti Ìsá. Ànábì wa Muhammad tún wá dé nínú tíra àtànábì náà, Ọlọ́run tún sì wá ń ròyìn àwọn sàhábà. Ẹ dákun, eléyìí tó fún ọ lọ́la yóò tó fún ọ lọ́la, ó tó fún ọ nígbà yóò tó fún ọ nípò. Ọlọ́ni kàtàrí ẹni akhraja shat'ahu fa'azara fastaghladha fastawa ala suqihi yu'jibu zurra'a liyaghiza bihimul kuffar. Kẹ́rì bí yu'jibu zurra'a liyaghiza bihimul kuffar. Àwọn àfa àmúkiri kan jáde lọ. Wọ́n ní gbogbo ẹni tẹ́ ẹ bá ti mọ̀ ipe ń bínú àwọn sàhábà, wọ́n ní kẹ́ ẹ lè mọ̀ pé àwọn aláìgbàgbọ́ òdodo náà nìyẹn. Àìjòkó ìgbàgbọ́ tó lára wọn, òun náà lọ̀rọ̀ àwọn sàhábà ní ṣe bí wọn nù. Bí gbàgbọ́ bá jòkó lára wọn ni ọ̀rọ̀ àwọn sàhábà ànábì kò ní ẹ́fà, kò ní ẹ́fà ni o, kò ní ẹ́fà ní wọn lára. Ọlọ́run kò má da ìmọ̀ nìkan máa lọ́wọ́, Ọlọ́run má da tàwíìdì nìkan máa lọ́wọ́. Ìfẹ́ àwọn sàhábà, Ọlọ́run dákun má yọ kúrò lórí ẹ̀mí wa, jẹ́ àtúbọ̀ ọmọ nífẹ̀ẹ́ wọn tó bá ṣe nífẹ̀ẹ́ wọn lọ. Ọlọ́run Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ní wa'ada Allahu alladhina amanu. Ọlọ́run láwọn tí wọ́n nígbàgbọ́ yìí, èmi Ọlọ́run wá ń gbé àdéhùn báyìí. Wa amilu salihat, àwọn tí wọ́n ti ṣe olóore, èmi Ọlọ́run bá ń gbé àdéhùn báyìí. Minhum maghfira, mo gbé àdéhùn àlìjánnà fún wọn. Mo gbé àdéhùn àforíjì fún wọn. Kí ni àkójọ mọ́? Àforíjì. Ẹ má gbàgbé ìbẹ̀rẹ̀ àyà yìí, ìtọ́lọ̀ fi bẹ̀rẹ̀ rẹ̀ ọ̀rọ̀ àforíjì ni o.
But àforíjì yẹn, ta ló ṣàdéhùn rẹ̀ fún? Àdébùwà Muhammad. Olúwa ní inna fatahna laka fathan mubina liyaghfira laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Ọlọ́run ní inna fatahna laka fathan mubina. Àwa la sípayọ̀ ọ̀nà fún ọlá gbọ́ láàyè. Liyaghfira Allahu laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Kọ́lọ̀ ń lè forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ síwájú àti tẹ̀yìn ká forí ẹ̀jẹ̀. Àdéhùn àforíjì àwọn ànábì níbi ó ti wá lọ. Ọlọ́run wá fẹ́ fàdéhùn lẹ̀ fáwọn sàhábà náà. Ọlọ́run wá ní wa'ada Allahu alladhina amanu wa 'amilu s-salihati minhum maghfiratan wa ajran 'azima. Ọlọ́run àwọn sàhábà yẹn náà àti ṣàdéhùn àforíjì fún wọn. Wa ajran 'azima, àti ẹ̀san tó tóbi. Pàdé wa lọ́mọ ẹ̀ ẹlẹ́dí aláìmọ̀ká mi tó náà tẹ̀lé àwọn dẹ̀dẹ̀ wò wọ́n ní níbo minhum tó wà níbi àyà yẹn, ó jẹ́ àmọ̀ pé kì í ṣe gbogbo wọn. Ó jọ̀mọ́ ò gbọ́. Ó lè ní mí tó wà níbi àyà yẹn, mí ni yẹn mí tẹ̀bù ẹ̀yẹ tó yà àyà ara tá à ń sọ náà nìyẹn. Àní ẹ máa kéwú yẹn dú, ẹ máa kéwú dáadáa. Àpò ẹ̀kọ́ ló bá yín débi dẹ́dẹ́ yẹn, òun náà ló tún sì ń gba yín lọ. Tí wàá gbé yẹn bá yẹ aláìmọ̀kan, ìjẹ́ nu kéwú, ìjẹ́ mi ṣé tẹ̀bù ìdíyà nìkan ní mọ́ túmọ̀? Kalla kalla, la wallah, la wallah. Nínú kéwú mi kéé máa túmọ̀ tẹ̀bù ìdíyà nìkan. Ìjì máa ń tú ọ̀pọ̀ kódà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní Al-Qur'an. Allah subhanahu wa ta'ala, Ọlọ́ni fàtìjẹ́nì burríjísà minal awthan nínú Suratul Hajj. Fàtìjẹ́nì burríjísà minal awthan. Ọlọ́ni ẹ̀ jìnnà sí àrẹ́jìs ní tó bá jẹ́ ẹ̀gbin, minal awthan, nínú gíní, nínú òòṣà. Ayé ẹ̀gbọ́n ókè, ṣé nínú òòṣà ni? A jẹ́ pé nǹkan ó máa bẹ nínú òòṣà tí èé ṣe ṣé bẹ́ẹ̀ náà ní kéwúsá. Ọ̀tọ̀ báyìí lè tún ní mí ìtẹ̀bù ìdíyà, ìtumọ̀ ìdí ajẹ́ pé òòṣà kan ń bẹ tó ṣe kínú tó dànù. Ayé máa ṣe sọ yìí náà, ó lè ní ẹ bẹ́ẹ̀ náà ni òòṣà tó dáná ṣe kínú, torí oríṣiríṣi àti gbọ́lẹ́nu wọn báyìí bá. Ẹ̀yin ò tí ì tó sọ pé ogun ọ̀fọ̀ tó ń sọ gbogbo ẹ̀ ló wà òkè. Onígbà bá júbà Ọbàtálá, a ìtàn bá ní Ọbàtálá, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run ọba tààlà. Ọ̀rọ̀ tí mo sọ yìí ló tèmi láàmúdé níjọ́ tí mo pàdé olórí ológo nìkan, mo bèrè lọ́wọ́ rẹ̀. Ọbàtálá lọ́dọ̀ yìí kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó bá ní a bóyá ewé kan ló pè ní kíní kan ni. Kódò tún lọ́wọ́ rẹ̀ sí ní jẹ́ bẹ́ẹ̀ ni. Mo ní a ẹnìkan sọ pé Ọlọ́run ọba tó ga jù lọ́dọ̀. Ọlọ́run bá wọ àfà ẹni yóò mewé kò megbò tó. Olórí ológo ní tún kọ̀ǹdẹ́mù rẹ̀. Àwọn tó ní nǹkan nu àwọn oníṣọ́ ìbò fàdí. Ó ní bá ní ohun àwífọ́gbọ́ onígíní òun lọ́gbọ́n gbọ́. Onítùmọ̀ rẹ̀ ní pé Ọlọ́run ọba àsẹ̀mí àsẹ̀mí, ọba tí mo ń gbọ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Láfi ní pé a lè ní pé fàjẹ́nì bò ríjísà minal awthan, ó pọ́sibù kan ní tó da ó wà nínú òòṣà. Àwọn àdúgbò wa mọ̀sán náà Al-Qur'an ní pé innamal khamru wal maisiru wal ansabu wal azlamu ríjísùn ríjísùn, gbogbo ẹ̀ ló pè ní kíni? Ríjís min amali shaytan fàjítẹ́nibú tó fàjítẹ́nibú tó nù yà fàjítẹ́nibú ríjísà minal awthan. Ajẹ́sìké min tó wà ní laysat lit-tab'id walakin li bayan al-jins, بمعنى فاجتنبوا الرجس من جنس الأوثان. Sọtọ́nà bá sọ wípé wa'ada Allahu alladhina amanu wa amilu salihati minhum, ay min jinsi sahaba, min jinsi sahaba. Ẹ lọ kéwù yọjú àbá àbọ̀ ìmọ̀tẹ́ ń gbé káàkiri, ẹ dákun, ẹ lọ lè palẹ̀ mọ́ rẹ̀ kó lẹ̀ ẹ rí rẹ̀ dáradára gbé wọlé Yorùbá. Ọlọ́mọsá fún wa ní àgbọ̀yọ̀ rẹ̀. Eré ní àyà kan tí mo fẹ́ kí. Ọlọ́mọ parí ayẹ pé wà ajran azima, Ọlọ́run ní ẹ̀san tó tóbi náà yóò tún máa ṣe kí ni? Yóò máa jẹ́ tiwọn. Àyà kan nìyẹn. Àyà kan yìí, òun náà ni mo fẹ́ ké. Bó ti ẹ̀dá sí pé àwọn àlùfáà, àwọn ọ̀rọ̀ wọn pọ̀ tí ó yẹ ká kà fúnra wa, àmọ́ nítorí àsìkò a lè má lè sáré kà á. Àmọ́ ìkànnì àwọn àlùfáà wa, Ibn Abil Izz alayhi rahmatullah, àwọn ni wọ́n sọ̀rọ̀. Wọ́n ní kí ló fi burú tó ká máa lọ rí ẹni tó ṣe pé yóò máa bẹnu àtẹ́lù àwọn sàhábà?
Lọ gbà wọn ká dé 15 minutes. Ah, ní sí kàdí kan. Ah, ọ̀rọ̀ àwọn afáàfin fẹ́ kà tẹ́lẹ̀. Ọlọ́jọ́ ti lọ, àsìkò gbà wá. Ẹjẹ́ àṣẹ báyìí, 1:30. Ẹjẹ́ aka àdìsí kan. Tá a bá ti wá ka àdìsí ẹyọ kan, kí a wá gba ìbéèrè. Ok, ẹ wo mi ka àdìsí kan, mo fẹ́ ka àdìsí méjì. Ẹ mo ti jáde tí máa ka àdìsí méjì, ẹ̀wọ̀n tí wọ́n sọ wọ́n láti sọ fún yín àlókó láfàdìsí ju Kùránì lọ, torí àyà Kùránì ẹyọ kan ló kà, ó wà lọ ní ka àdìsí méjì. Anabuwa Muhammad sallallahu alaihi wa sallam ó ní khayrun nasi qarni. Ó ní ẹ bá kó àwọn èèyàn kalẹ̀ báyìí, ẹ wá ń wá àwọn ta ló lóore jù nínú wọn. Anábì ní qarni, sẹ́ńtúrì mi. Ṣé sẹ́ńtúrì rẹ̀ sọ́kọ̀ Àbújá rì sínú? Ṣé Àbújá rì lóore jù ní àti lọ? Ṣé ó kó Abu Lahabi sínú? Abu Lahabi lóore jù ní àti lọ. Àwọn olóko sínú jọ̀mọ́. Alladhina amanu minan nasi yawma'idhin, àwọn tí wọ́n nígbàgbọ́ ńjọ́ náà olóko sínú. Àwọn òwò dẹni yẹn asahaba. Kò sí mùnàfíkì lára àwọn tó ń wí, kò dẹ̀ sí àwọn kèfèrí nù wọn. Ẹ dákun, táwọn náà bá láwọn tó lóore jù làwọn tí wọ́n bá òun lò gbà. Ẹ dákun, wàhálà wo la wá ń kóra wa sí? Fìtínà wo la tó wá ń kó bára wa? Anábùwà Muhammad sallallahu alayhi wa sallam ọ̀nà ìlànà àdìsẹ́lẹ̀ kejì táàkà, ó ní istawsu bi ashabi khayra. Ó láwọn sábẹ́ mi, anábì ni ẹ ṣọ́ra yín pẹ̀lú wọn, dáadáa ni ẹ máa sọ pa wọn, dáadáa ni ẹ máa rò nípa wọn, dáadáa ni ẹ máa bìtí sí wọn lọ́dọ̀. Thumma alladhina yalunahum, àwọn tó bá tún tẹ̀lé wọn ní ọlá náà, dáadáa ní bá wọn lò. Thumma alladhina yalunahum, bákan náà àwọn tí wọ́n bá tún tẹ̀lé wọn. Nínú riwaya mi, ó ní ahsinu ila ashabi, ahsinu ila ashabi, ẹ máa ṣe dáadáa fún àwọn sàhábà. Wà fi riwaya, nínú riwaya mi, ó ní wahfaduni fi ashabi, ẹ ṣọ́ ìwọ̀ èmi ànábì lára àwọn sàhábà, ẹ ṣọ́ ìwọ̀ èmi ànábì lára àwọn sàhábà, ẹ ṣọ́ èmi ànábì lára àwọn sàhábà, ẹ má sọrí burúkú lára èmi ànábì látara àwọn sàhábà. Wàfí riwaya, nínú riwaya mi, ó ní akirimu ashabi, àwọn sàhábà mi, ẹ ṣe àpọ́nlé wọn. Wàfí ukhra, nínú riwaya mi, ó ní usikum bí ashabi, usikum bí ashabi, èyí sọ àsọlẹ̀ fún yín o pẹ̀lú àwọn sàhábà mi. Usikum bí ashabi, mò ń sọ àsọlẹ̀ fún yín pẹ̀lú àwọn sàhábà mi. Subhanallah, ọlọ́mọsá fún adé àgbóyọ̀ ọ̀rọ̀ rẹ̀. Inú ìwáyà kan nípa Muhammad, ó ní la tazaluna bi khair, orí ọmọ bẹ̀rẹ̀ lára yìí, ma dama fikum man ra'ani, lópin ìgbà tẹ́ni tó bá fojú gán ní mi tí bá sì ń bẹ láàrin yín, wa sahabani, ẹni ó sì bá mi rò tí bá ń bẹ láàrin yín. Wallah, wọ́n ní fọlọ́ búra, la tazaluna bi khair, orí ọmọ kù lára yín, ma dama fikum, lópin ìgbà tí bá ń bẹ lára yín, man ra'a, man ra'ani, ẹni tó bá rí ẹni tó rí mi, wa sahaba man sahabani, àtẹni tó bá bẹ́ẹ̀ ni ó bá mi lò tó bá bá lò. Wallah, anábì tó mú fọlọ́ búra sẹ́, la tazaluna bi khair, orí ọmọ bẹ lára yín, ma dama fikum, lópin ìgbà tí máa ń bẹ lára yín, man ra'a, man ra'a, man ra'ani, ẹni ó bá rí ẹni tí ó rí ẹni tí ó rí mi. Àwọn sàbí pọ̀ o. Orí ọmọ bẹ lára yín lópin ìgbà tí máa ń bẹ láàrin yín, ẹni tó bá rí ẹni tó rí ẹni tó rí èmi ànábì. Ìpele kẹta, subhanallah, subhanallah, wa sahaba man sahabani, wa sahaba man sahaba man sahaba. Tí bá tún bẹ láàrin ẹni ó bá bẹ ẹni tó bá ṣe, tó bẹ ẹni tó bẹ ẹni ànábì náà lóye kíni tó bá ṣe nípele kẹta. Jàmá mùsùlùmí, ẹ̀dá kọjá lọ́dọ̀ tó kọ́ra wa jẹ́. Ànábì wa parí ẹ̀ pé idha dhukira ashabi fa amsiku, ìjọ wọn bá ti ń sọ̀rọ̀ nípa láì fi àwọn sàábẹ̀ mi, fa amsiku, ẹgbẹ́nu yín dákẹ́ o, ẹgbẹ́nu wọn yìí sẹ́gbẹ́ yín o, ẹgbẹ́nu yín dákẹ́ ni o. Láì fi wọn kò tọ́ sí lẹ́nu, láì fi wọn kì í ṣe dúró yín láti gbọ́dọ̀ mọ́ gbọ́. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, ọlọ́dà mọ́ṣà fi ọ̀rọ̀ rẹ̀ yé wa, fi súnà anábùwà Muhammad mọ́ṣà fi yé wa, ọlá al-Qur'an al-Karim. Nítorí àsìkò, bóyá ká dúró níbí iná, bó tiẹ̀ ṣe pé àwọn ọ̀rọ̀ wo làwọn sàhábà sọ, ọ̀rọ̀ wo làwọn onímọ̀ sọ lórí ọlá tí ń bẹ fún àwọn sàhábà.
Gbogbo ẹ̀ náà ló yẹ ká gbé yẹ̀wò, àmọ́ bí tí àsìkò gbà wá mọ́ òun náà nílé yìí, ibi náà ni àwa dúró sí abẹ́lúwa wa ìmọ̀ nìyí wà kọ́ra bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ẹ yẹ ká dúró báyìí, ká ní sáré ká béèrè kí gbogbo ẹ parí sí 1:30 insha Allah. Wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, aṣíwájú kí a tó gba question.
Wa rahmatullahi wa barakatuh. Bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ bíi tajọ́lẹ́sí tó jẹ́ pé oríṣiríṣi àbí bí ẹni tí kò tí máa láǹfààní àti máa lọ mọ́dúrásà nínú àwọn tó ń kẹ́kọ̀ọ́ tó jẹ́ pé bó ṣe ń gbọ́ ti Habib àti oríṣiríṣi tí kìíní kò as in ẹ̀kọ́ tí kò yé tó, irú kan wo ló lè máa ṣe àbí pé gẹ́gẹ́ bí tí kò fi ní máa gbélé gbọ́hùn tó yẹ pé ó máa sọ di kò ní ètò mi yẹn kó múnú àwọn méjì.
Alhamdulillah, salatu wassalamu ala rasulillah wa ba'd. Tí a bá ń gbọ́ ọ̀rọ̀ ìbàjẹ́ lẹ́nu ẹnikẹ́ni, lára tí a gbọ́dọ̀ máa rí láwùjọ ó ní pé a gbọ́dọ̀ máa ráwọn tí ó máa rẹ̀ fún tiẹ̀ pé ọ̀rọ̀ eléyìí irọ́ leléyìí, torí pé àwọn generation míì ń padà bọ̀ ṣe pé tó bá yẹ pé ọ̀rọ̀ ojú kan yẹn nìkan náà bá lẹ̀, wọ́n rò pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ láwùjọ yìí lè agree lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ló fi jẹ́ pé kọ́lọ̀ kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn àlùfáà gbọ́dọ̀ dìde níjọ́ tí wọ́n bá ti rẹ́ni tó ń fi ìbàjẹ́ lẹ́lẹ̀. Ṣé wàá rà wá tá a jẹ́ mùsùlùmí tó kù, níjọ́ tá a bá di tí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, ẹ má jẹ́ àjẹ́ pariwo táwọn parí pé yéè àwọn àfáà ti gbára wọn jà ó, àwọn àfáà ti fẹ́ para wọn. Ẹ má máa jó jẹ́ pé yẹn ni ó mọ̀ wá sí wa lẹ́nu. Ẹ jẹ́ ká máa padà sí pé òkè àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tó ń wáyé yìí, tá à ń gbọ́ yìí, à ń gbọ́ kejì náà, èwo ni tó jẹ́ òdodo? Ṣẹlẹ̀ ní Ọlọ́run bá fún gbogbo ayé làákà yìí, èèyàn ò ní gbọ́ òdodo kó má mọ̀ pé tó ń gbọ́ yìí ó ní kí ni òdodo. Ẹ sì ní olódodo kẹ́ ẹ má mọ̀ pé olódodo rèé. Tó ń dọ́tí yẹn bá ti wá rí òdodo, má wo bí personality yẹn bá ṣe ga tó, má wo orí àga tí personality kan bá jókòó sí, èyí tó jó òdodo yẹn ó ní kí ni jọmọ́ ó ní ká dìbò Ọlọ́run.
Ìbéèrè tí ó wà níbí, wọ́n ní ẹ jọ̀wọ́, kí ni ìdájọ́ tó wà fún ọkùnrin tó bá ń na ìyàwó rẹ̀?
Well, bí ìbáníkàlà mo ní ìbéèrè ni a bá béèrè padà pé ẹ jọ̀wọ́, kí lóbìnrin yẹn náà ṣe tọkọ náà fi ṣe kí ni tó fi ń nà á? Torí àwọn ìbéèrè mi máa ń fọ́ ni. Ó wọ́n ṣe kí la péjọ wọn, ó máa ń fọ́ nìyẹn. Tí àfa bá dédé nínú ìbéèrè báyìí, tó bá kàn lọ ń dáhùn lẹ́ẹ̀kan náà wá obìnrin ọkùnrin tó ń náyà ìyàwó rẹ̀ kò wá responsible, kò wá igbá, kò wá igbó, àbá ẹni ìjà òde bá níṣe kí ní pẹ́ ẹ̀rọ kan. Àbá obìnrin mi ìyá ẹ̀hànà débi pé ṣèbí ìdáhùn bèrè sí pé ọkọ ń na ìyàwó àbí òun gangan ló máa ń na ìyá ọkọ ẹ̀. Ẹ gbọ́ tí a fọkọ afọkọ gbà títẹ́ tó wá tún sọ̀rọ̀ jù, á dẹ̀ tún àbá fi búrò tẹ̀lé tọkọ dẹ̀ mọ́ báyìí pé ìyá arísílẹ̀ mi náà òun náà sì ni. Ẹtì ẹ̀gbọ́n báyìí. Wọ́n ní ọ̀kan ní rédíò ló ti sọ bẹ́ẹ̀, àwọn náà wílẹ̀ o. Wọ́n ló ní òun tilẹ̀kùn mọ́ ọkọ òun tilẹ̀kùn mọ́lé, ó dẹ̀ nà ló tún wà nà tó tún wá tilẹ̀kùn pamọ́ nígbà tó sì tí ó sì. So ọlọ́mọdé abá ẹ̀hàn ní obìnrin pàdé, but ẹ̀kọ́ Islam ó ní pé a kì í na obìnrin. Ọ̀rọ̀ tó débi pé ẹgbẹ́ na obìnrin ó máa ń jìnnà yẹn, ó tún wá nínú nínà. Àkọ́kọ́ rẹ̀, níjọ́ tóbìnrin bá bẹ̀rẹ̀ wàkiwà, àṣẹ Al-Qur'an ni pé fa'idhu hunna, Ọlọ́run ẹ̀ ṣe wá sí fún wọn. Ah, mo gbọ́ sí mi lẹ́nu ló dà, tó bá ń gbọ́ sí mi lẹ́nu olórí àlìjẹ́nà, ilẹ̀ àlìjẹ́nà rè bí ẹ bá ti gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, èrò ní Ọlọ́run ni, àìgbọ́rọ̀ sọ́kọ lẹ́nu iná jáànámọ̀ ni igbá máa ṣe wáàsí fún ìyàwó rẹ̀. Tó bá ṣe wáàsí fún tó tún sọ wáàsí ẹ̀yẹ di ẹ̀yẹ, tó lóbìnrin mi á sọ wáàsí ẹ̀ di ẹ̀yẹ ni. Á ní à wèrè ẹ bẹ̀rẹ̀ wáàsí àgbáyé, ẹni wáàsí àgbáyé fẹ́ ṣe wáàsí fún mi. Tàbí wáàsí tó ọ̀rọ̀ sí kẹ́ni kó tún máa lò èké tiẹ̀.
Ó ní ẹ̀rí o, ó tún ní máa wọ náà, ó tún ní máa wọ náà, ó tún pé èyí náà tí lọ́kọ irú ọkọ rere kan kó má pe ìyàwó rẹ̀ ní ọmọ náà ṣe gbogbo tí wọ́n àṣìlérè nìyẹn. Tí yóò bá sọ délé ní bá dìgbà lọ́rùn lọ́kà. Kí ló tún wá kù ní pé wahjuruhunna fil madaji. Ọlọ́run ní yan bẹ́ẹ̀ díẹ̀ lódì. Mọ́sùn tì mọ́. Obìnrin tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ Islam, nígbà tó bá di pé ọkọ òsùn tí òun mọ́, ó yẹ kó mọ̀ pé á ọkọ mi ń tẹ̀lé àṣà Al-Qur'an. Lọ́wọ́ kan ló yẹ kó pe ọkọ padà. Ní Kùránì ṣe pé wá bẹ̀. Ṣùgbọ́n obìnrin mi ìyẹn ọ̀nà débi pé tó o bá sùn ti máa rí à. Nítorí mo kàn ń pọ́n ilé tí mo kàn máa ní jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ń pẹ́ wo yìí tí wàá tiẹ̀ wá ló sùn tí mọ́. Òun gan ni yóò palẹ̀ mọ́ pílò rẹ̀. Yóò palẹ̀ mọ́ aṣọ ìbora tiẹ̀. Yóò dẹ̀ bọ́ sínú pálọ̀ àti kó bọ́ sínú rúùmù mímu yàrá yín. Yóò dẹ̀ lọ tẹ́ ní síbẹ̀, yóò dẹ̀ lọ sùn. Tẹ̀fọ́n náà ló ní kí wọ́n yàn lódì. Òun gan ló ṣe kí ni? Yóò wá yàn wọ́n gan lódì. Wàhálà dẹ̀ ní wà lódì. Step ẹlẹ́kẹta, ọlọ́ni màmá wa gbọ́. Fàyídù hunna, wájúrú hunna fil madaji. Ẹlẹ́wọ̀n ẹlẹ́kẹta kọ́. Wadribu hunna. Wadribu hunna yẹn, ẹnà wọn tọ́lọ̀ wá wí o. Lẹ́nu bí bá sì gbọ́. Àbá ẹnà wá bí ó lè yọ belt síyàwó ẹ̀. Àmọ́ àwọn ọmọ ìyá tí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Belt. Fara fara yá yá ìyàwó wo kí ni màá dáná? Wèrè mo fẹ́ ni tàbí èèyàn. Ìmí ayọ̀ owó ẹ̀sẹ̀ gidi ni o. Kí a kó tiẹ̀ gbá gbá gbá. Àmọ́ àwọn afọ́nì tẹ̀sí wọn ní ń nínà Kùránì ní àná, àmọ́ kò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀, kò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀, kò sì gbọ́dọ̀ yọ eyín, kò sì gbọ́dọ̀ kan lápá. Kò nínà tí ó bá ẹ̀kọ́ lọ. Ẹ̀ka àbá aláyé gbà wọn bá fẹ́ tu, wọ́n ní kí wọ́n máa lo etí agbádá. Wọ́n ní wọ́n ti ní ìjọba kan ní kí ọ́ àbá àṣìbá ilẹ̀ di ẹ̀gbọ́n tó tẹ́mi náà lè á bá yíra o. Èyí ò ti fẹ́ yẹ ẹ̀hàn náà ìyàwó nù. Ọ̀dọ́rùbá nínà tí ò ní àfẹ́ tiẹ̀. Ṣùgbọ́n yóò sáré lọ bẹ̀. Obìnrin gbọ́dọ̀ ti, ó gbọ́dọ̀ ti ṣe lójú ẹ̀. Tẹ̀wé ká ní pé nínà etí agbádá ni a, nínà etí agbádá yẹn gan, ó rọ̀ ju àyàn bẹ́ẹ̀dì lóṣù lọ. Abẹ́ẹ̀gẹ́. So àmọ́ ìyẹn sáré yọ àwọn obìnrin alálàlàlà. Eléyìí kò bá ẹ̀kọ́ Islam lọ. So ìtọ́ máa wa bẹ náà lélẹ̀. Ìwọ ìyàwó náà má jẹ́ kó dé level pé ọkọ máa wá wà frustrated débi kó wá yọwọ́ nínà sí wọn náà. Tí wọn náà bá ti gbọ́rọ̀ yìí ti ń le jù bẹ́ẹ̀ lọ, wọn náà sì máa bẹ̀bẹ̀. Tẹ́lẹ̀ kò sí bákùnrin bá ṣe lè ya òrò tó. Tó bá yẹ tí wàá bínú yányán, ẹ má bínú, ẹjọ́ tó lọ lọ. Ah, ẹ má bínú, ẹjọ́ tó Àbú, ẹjọ́ tó lọ lọ. Ó tàbí òtọ̀. Àmọ́tẹ́ ní mi, ẹ̀fẹ̀ lẹ́bẹ̀ẹ́ o. Àjọ ee, bí nìkan kù lọ́wọ́ ìyá mi, mo kú lè mo kú o, mo ti kú o, àà. Ó tún sọ fọ́kọ yẹn ni pé nà mí ló dáa. Kódà èmi àtúntò ọkọ ni pé òkè, ṣé blow ló fẹ́ yọ èmi rèé? Gbá mi blow, wàá pààyàn lẹ́ni o, wàá pààyàn lẹ́ni. Tẹ̀lé àwọn irú eléṣù bẹ́ẹ̀, ọlọ́mọṣẹ́ àyàwó ayarú àwọn èèyàn bẹ́ẹ̀. So àmọ́ àwọn obìnrin àtọkọ tìyàwó, ìmọ̀ràn tó yẹ kájọ gba àwọn méjèèjì ni pé ẹ try láti máa understand ara yín. Ẹ má mọ jẹ́ kí ẹ̀mí mọ tẹ́lí tẹ̀mí bá ti ń le lọ́rọ̀ máa ń dé lẹ́kùn yẹn. Ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ máa fẹ̀mí rírọ̀ gbọ́. Kò sọ̀rọ̀ tíyàwó ò bá sọ sí ẹ, fi ẹ̀mí rírọ̀ gbọ́. Kò sọ̀rọ̀ tí ọkọ ò bá sọ sí ẹ, fi ẹ̀mí rírọ̀ gbọ́. Bọ́tẹ́ni tó máa ń lead sí à ń nara wa, à ń para wa, à ń ṣe aburú táwọn ẹ̀ ṣe fúnra wa yìí. Oníjọ́ tí ẹ̀mí ò bá ti rọ̀ sí ara ẹni. Ọlọ́run.
Jazakumullah khair. Wọ́n ní, what are the reasons for the white days fasting? 13th, 14th, 15th.
Àwọn ayyamul bid, wọ́n ní kí ló dé tá a ṣe máa ń gbà á? Àwọn kan kò ń ṣe gbogbo nǹkan tí ṣẹ̀ríà bá mú wa, òun náà ni a máa ń ní ìlà, la máa ń mọ ìdíwò gan ló ṣe torí ẹ̀ gbé kalẹ̀. Wallahu a'lam, lẹ́nu wọn bá ìwádìí ìmọ̀ tiwa, a ṣáà rí pé àkọọ́lẹ̀ gbé wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa ẹnu bí táwa mọ̀ mọ́. Tó wá ní ọlá kan pàtàkì tó wà fún àwọn ọjọ́ tí òṣùpá máa ń funfun yìí, àbí kò sí ọlá kan pàtàkì? Àwa kàn mọ̀ pé ṣẹ̀ríà fún ọjọ́ yẹn ní agbára pẹ̀lú kó ní ká máa gba àwẹ̀ nú ẹ̀. Kí ló wá bí agbára yẹn fún àwọn ọjọ́ táńpé náà ayyamul bid? Ṣé torí pé òṣùpá máa ń mọ́lẹ̀ ńgbà náà ni ló fi wá ní ọlá yẹn ni? Àbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ká mọ̀ọ́mọ̀ yẹn ọjọ́ náà fún wa ká máa fi gbà rẹ̀. Eléyìí wallahu a'lam, ìmọ̀ tiwa kò débẹ̀. Àmọ́ ọjọ́ wo ni ayyamul bid? Àwọn mí náà àwọn àfa wọn ní látọ̀rí àwọn sàhábà, wọn ní ọjọ́ 12, 13, Àti ìkẹrìnlá, 12th, 13th, 14th. Àwọn mìíràn sọ pé rárá, bí àwọn ayyamul bid ó ní 13th, 14th, 15th. Amẹ́nibà lágbára kó bẹ̀rẹ̀ láti 12, kó gba 12th, kó gba 13th, kó gba 14th, kó sì gba ẹ, ó ti satisfy gbogbo àwọn àbá méjèèjì, òfin méjèèjì nìyẹn. Allahu a'lam.
Last question. Wọ́n ní, is it part of Sunnah and the ways of the Sahaba to have envy for one's brother, Oni Sunnah, and on Manhaj Salaf?
Ìbéèrè yẹn fọ́ ní bákan ọdún abẹ́rẹ́ pé fọ́ ní wa torí ẹni tó béèrè fún òwe kò ṣe súnà kí ẹ ní ẹnbí fún ẹnì kejì ayé ẹ̀kọ́ hasad kéèta nǹkan burúkú ní ìgbó náà ti jọ mọ̀. Mọ̀ṣẹ́ni tó ń ṣẹlẹ̀ ní àwọn ìntàmọ́rí gbà míì táwọn èèyàn máa ń bára wọn fà, tá a máa rò pé wọ́n envy ara wọn. Ṣé ẹja lọ sọ́ra wa kó mi kíní kan? Nǹkan méjì kan ṣe láàrin àwọn onísúnnà lẹ́nu jọ́ mẹ́ta. Ó ní pé kí ẹnìkan ṣe kíní kan, ká ti sáré bá a fi ẹ̀mí tí ò dáa gbọ́ yé. Á aburú yìí ló ṣe kíni ló gbà lérò. Àwọn èèyàn kan wá sáré kánjú látàrí fún ní èsì. Mo rò kọ́lá mi yé báyìí o. Aburú ẹlẹ́yìn tó tún wá ń ṣẹlẹ̀, ó ní pé táwọn èèyàn tiẹ̀ wá kánjú fún lẹ́sìn yẹn lórí yẹn, ká tún wá kánjú máa sọ pé àwọn tán kánjú fèsì yẹn náà, àwọn náà kéta ló ń ṣe wọn. Aburú méjèèjì ṣe ń dà wọ́n láàmú yìí. Àwọn eléyìí wàá máa kílèmù pé àwọn òṣè kéta, àwa kàn sọ nǹkan tí ó yé wa ni. Eléyìí náà padà wọ́n á kílèmù pé bọ̀tí tẹ́mi náà ṣe tẹ́yìn náà kánjú yẹn náà, àìfi arábàlẹ̀ ni. Ó jọ sí pé máa àhàwájana ila sabr wa tahammul wa ta'anni. Àìpa bùkátà sí ká lọ farabalẹ̀. Tó bá sáyé rí kíní kan tẹ́nìkan ṣe, farabalẹ̀ dáadáa. Wọ́n bóyá olè rẹ́ nìyẹn pè pé ẹ̀sìn nǹkan báyìí, kí ló dé? Ó lè lálàyé lọ́dọ̀ ẹ̀. Pọ̀ tó bá ti kánjú lọ fèsì, ó lè ṣàṣìṣe. Bákan náà, ìwọ táwọn èèyàn kan sáré ń kánjú, tó sáré ń fa ẹ̀yà, tó sáré fún ẹ ní àwọn ọ̀rọ̀ kan, ìwọ náà mọ́tò sáré kánjú sọ pé kèéta ní ṣe wọn. Torí ọ̀rọ̀ kèéta yorí ẹ̀mí ló máa ń wà. Ẹ̀ lè mo ní kèéta. Ẹ̀yin kan lè máa ní ṣe sí tó lè jọ́ wọ́n kó kọ́ kúrò ẹni yìí kèéta ló dá láàmú. Bóun ìwọ náà ṣe mọ̀ ẹni pé kọ́nà kó ṣàánú wa. Yẹ́sì irú àwọn ìbéèrè báyìí, ìmọ̀ràn tó yẹ kó bá gbogbo wa ni pé ẹ jẹ́ kí a lọ fi ara balẹ̀. Tó bá rẹ́ nìkan tó ṣe kíní kan tí wọ́n rò kó ṣe mistake, má kánjú sáré pariwo mọ́. Bẹ́ẹ̀ nìkan bá tó wá sáré pariwo bẹ́ẹ̀ nìkan, ìwọ náà má tó kánjú sáré sọ pé kèéta ní ṣe. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yọ̀ rẹ̀. Subhanaka Allahumma wa bihamdik. Ọkùnrin bẹ́ẹ̀ nìkan ọjọ́ tí lọ àṣìláfẹ́ kí ló ìṣẹ́jú 3 ni wọ́n ta tí kò jáde.
Now, question tí ó wà very important, òun náà ni question. So, nínú àwọn audience, wọ́n ní pé recently pé ọmọ ẹ̀gbọ́n àwọn kan ṣe nìkan, so àwọn wà ń bẹ̀, wọ́n náà wá pe àfáà kan, wípé àfáà tí wọ́n pè yìí, ó wá jẹ́ nínú àwọn tí àwọn dẹ̀dẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. So wípé àfáà yẹn kò wá sọ̀rọ̀ nípa bóyá ẹ̀kọ́ tí wọ́n máa kọ́ nípa nìkan àbí kó ṣe wá sí fáwọn èèyàn, wípé yìí gan ló fi ṣe wá sí. Wípé débi pé gbogbo àwọn audience tó wà ní wọ́n wá rí bí ẹni tó ń sọ̀rọ̀ gidi, pé àwọn gan táwọn tó ní súnà gan, àwọn ẹsẹ̀ àwọn kọ́lẹ̀ ní agbo yẹn, wípé àwọn wò pé ṣé irú àwọn rọ́ọ̀dù tẹ̀ ń ṣe yẹn, pé ṣé ó ní wé tó yẹ pé ẹ ti fi bá ẹni tí ó ń bú àwọn sọ̀hábà tẹ̀ fi bá sọ kó tó di pé ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀ jáde, so that àwọn èèyàn lè learn látara nǹkan tí ẹ bá fún wọn èsì.
Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah wa ba'd. Àwọn ìbéèrè tí ó bá wà personal báyìí, kò kí ń wù mí kí n address ẹ̀ ní public. Tẹ̀mọ́ bí pé personal issues ti tèmi ni. Àmọ́ torí pé ó ti link máa ń rọ ẹ̀sìn bákan wà kan. Torí pé tó bá ilé méyàn lódìdí wá sí ìyàwó, kò wá sọ̀rọ̀ ìyàwó mọ́, kò sọ̀rọ̀ nìka ìmọ̀. Ẹni tó wá kú ni pé wọ́n ń pọ́ ọmọ kan ní Akíìmù Kútùbí tí wọ́n gbé ló lágbára. Kí wá sì yẹn nìkan ló wà. Wọ́n ṣe bẹ́ẹ̀ lọ ní náà. Lóyò di òkú tiẹ̀ nìyẹn lọ nínú ló mọ̀. Odidi wá sí báyìí lódidi ìrọ̀lẹ́ báyìí. Ó sì ṣe ìpè láti bẹ̀rẹ̀ tí tó fi dé òpin lórí kíni Akíìmù Kútùbí náà.
Ẹ ṣùgbọ́n ṣe láwọn tó máa ń ṣe nǹkan yẹn, wọ́n ní excuse kan lọ́dọ̀ mi. Wọ́n ní excuse kan. Excuse yẹn ni pé àwọn ọ̀rọ̀ míì ń bẹ ààbọ̀ náà gbọ́. Irú ọ̀rọ̀ kan bẹ tí wọ́n kọ́ọ̀tì jáde tá a sọ pa Sheikh Adam rahimahullah. Wọ́n lọ kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn ní ọ̀nà tó ṣe pé kò sẹ́ni tí a gbọ́ àfi kó máa gbé ẹni yẹn sí pé. Alẹ́ mi gan tí wọ́n kọ́ọ̀tì ọ̀rọ̀ mi, ìjọ́ tèmi gan wò yìí tí wọ́n kọ́ọ̀tì. Èmi gan tí wọ́n wò ó pé ah ah, ẹ̀rọ kó jẹ́ ẹ̀rọ ṣé kí náà wé ah kùtùbí lánàá tún láyà níta. Tí a gbé tó kù nìyẹn. Wọ́n wá wọ́n pé mo kàn wọ́n ní ah, àwọn ènìyàn ṣe wá sí adúrú ìjàmbá tó tó báyìí. Torí wọ́n so perfect àbúrò rẹ̀. Ṣùgbọ́n ẹni gbogbo àwọn tó bá padà wá rí full one. Wallahi alladhi la ilaha illa hu. Ẹnìkan pè mí níjẹ. Ẹni táwọn ibi mo ṣe fíìl lóhùn pẹ̀lú ohun tóun náà ju o. Àwọn ọmọ ìgboro sámúlì tó sọ ní ọmọ orí street làwa o. Ọmọ ìgboro dẹ̀ ni wá. Ìgbó wa sọ bẹ́ẹ̀. Onígbà tó ń sẹ́ẹ̀dì fídíò ẹ̀sùn ó rò pé àáfà burúkú wo lélẹ̀. Pé òun ti wá ní ẹ̀mí tí ò dáa. Ó ní tó wá ṣe ni pé ok, péjì ẹ̀dá wọ́n ní péjì rẹ̀ The Voice of Truth. Ó lè wá like péjì yẹn. Òun wá follow péjì yẹn. Òun fẹ́ mọ kí lẹ́nu yìí máa ń sọ. Ó lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ń gbọ́ wọn ká eléyìí àlàyé eléyìí kan máa ń ṣe. Ó lóun gbọ́, òun gbọ́ tí mo gbà tí mo tẹ̀sí Qur'an, òun gbọ́ àlàyé Umdatul Ahkam, òun gbọ́ àwọn kútúbà eléyìí kan sọ̀rọ̀ tiẹ̀ ní. But wáyé tó ti wá lè sọ ọ̀rọ̀ báyìí? Ó lóun wá wá fídíò míì lòun wá rí full one. Ó lóun rí báyìí, ah, ó lóun náà ṣe astagfirullah. Ó ti sọ̀rọ̀ nù astagfirullah. Ìgbà tó wá pè mí jẹ̀rí, ó ní àfa ìjọ ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti ọ̀rọ̀, ó ní ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ ṣe àforíjì fún mi. Èmi tí wọ́n mọ̀ tó lọ. Ọlọ́run náà lọ bá aláfo, mo foríjì yìí láyé, mo foríjì yìí láyé kìí ó ṣẹ̀ wá nàrètì ọ̀rọ̀ yìí. Ṣé yóò gbọ̀rọ̀ ní tó bá rí nǹkan yẹn, wọ́n máa ṣe àṣìṣe yẹn. So yẹn jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tá à ń dá lóhùn lórí gbogbo ọ̀rọ̀ àwọn sàhábà yìí, wọ́n ní effort wo ló ti lọ lábẹ́nu? Well, àwọn effort ti lọ jìnnà. Níjọ́ tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀, kì í ṣe à ń ṣe fídíò láti bẹ̀rẹ̀. Ìfá àti àtúrà láti wò pé káwọn tó bá jẹ̀ tún dàgbà ju àyè lọ kí wọ́n pè. Àwọn èèyàn pè náà. Àwọn ẹni bá pè lọ́wọ́ báyìí kó dábí alájà ẹ̀ bàbá ẹ̀ bàbá bàbá wo ọlọ́run aṣáájú sí lọ́wọ́ yìí. Òwe eléyìí. Ṣé àfa irú èèyàn bíi méjì ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀? Èmi ní kí ni lọ èèyàn bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n lè jẹ́ àwọn ẹni tẹ́mi mọ̀ dáadáa. Lẹ́yìn yẹn, àwọn òpin òkè, ṣé ìmọ̀lẹ́ni ilé máa prove ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú Maqalat láti bí 2015. Ìyá kan sí social media Mọ̀kọ́lá kódà bí ní kọ́ ní English tí ogun òbí ní gbọ́yé àwọn ọmọlọ́mọ kí wọ́n gbé ara wa tẹ́lẹ̀ yìí sọ yóò rí báyìí náà. A sọ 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 ìgbà tó yá ìkan náà lọ́kọ́ pèmí lọ bí àfa gbogbo ìjẹ́ kan kọ́ yẹ kan kọ́ ni. Tẹ bá tó bẹ́ẹ̀, tẹ bá pẹ́ bóyá òwe mi náà mà láyé ọ̀rọ̀ sí i. Ẹ bá tó bẹ́ẹ̀ yín náà tiẹ̀ ṣe kẹsẹ̀tì jáde káwọn náà gbọ́ ti ẹ̀ ìgbà yẹn WhatsApp ẹ̀ ẹ̀ gbà kan báyìí tí a fẹ́ rìkọ́dì ọ́díò lórí WhatsApp tí a máa ń lọ pẹ́ẹ́sì kiri báyìí 2016 bí a máa jẹun ọ̀sán tó dé ọ̀nà máa ájẹ́ àwọn máa ń tẹ fóònù bó ti bá ń tẹ WhatsApp dárí nù mo bá bẹ̀rẹ̀ bá a ṣe rìkọ́dù first one yẹn o, first èsì ọ̀rọ̀ tó lọ lórí ọ̀rọ̀ ìjẹ́ àṣùbà ìjẹ́ mẹ́rin bóyá rìkọ́dù báyìí a kò stop ẹ̀ lẹ́yìn bí 18 or 20 minutes. Mo kàn tún gbọ́ ni ah, kí ni ìdí ah, ó lè àfáìní o, ok, mo ń bọ̀ nà wọ́n sẹ́yìn ẹ̀sìn yẹn kan ẹgbọ́n kí ni wọ́n gbọ́ wọn ah, ó wà òkè èyàn lè nà sára rẹ̀, ẹ̀ lè nà sára rẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́lẹ̀ mi á wà òkè o. Ẹnìkan studio lọ ti ṣe ah, studio kọ́ èyí àdájẹ́ akọ́ sọ̀rọ̀ lẹ́mọ̀ ní ah, bí ẹ̀sìn ọkọ̀ pọ́tà nìyẹn ló tún wá bí ẹlẹ́kejì náà ọ́díò nìyẹn náà. Ìgbà tó yá bí tẹ́pẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn wà á máa ṣàṣẹ tó bá tó bẹ́ẹ̀ gbójú jáde ojúṣe wá lọ jìnnà. Àwọn gbà tí a lọ táìmù yẹn, ọ̀rọ̀ yẹn bá die down. Ṣé nígbà tó wá dínú lockdown tó lọ yìí ló wá di pé nígbà kan dẹ̀ rí fídíò àwọn mùnáfìkì? Ok, interesting. Ǹjẹ́ àgbọ̀ báyìí ló bá dọ̀rọ̀ àwọn sọ̀hábà? Ah, àwọn sọ̀hábà di mùnáfìkì. Ah, eléyìí àdújọ kólà kò sí àyè fún eléyìí nílẹ̀ Yorùbá. Ok, ọ̀rọ̀ kan bẹ tí mi ìyanjú tán tẹ́lẹ̀ ní 2016, ọ̀rọ̀ ìtazára máa ń túmọ̀ sí jàmádà. Ẹja àti ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Ẹ̀yin àbá ẹgbẹ́ bọ́ọ̀lù jáde, wọ́n á pe àwọn ọmọdé ọ̀nà tàbí fẹ́ ṣe lọ́ọ̀rẹ́ jà dáadáa ní àyọ̀ kí ni ta fẹ́ bẹ̀rẹ̀ yìí yóò di ariwo. Mo sọ fún àwọn ọmọ náà, yóò di ariwo, yóò sì rìn, yóò sì jà, ó sì jà lóòótọ́ darí ibi àti wá wọ̀ ọ́ láti gbà náà tó fi di èmi ìlú sọ wá lè sọ ní jàgídíjàgí.
A sì gbèrò gbogbo ọlọ́tọ̀ náà pa wọ́n fẹ́ bàtà bàbá kan jẹ́, wọ́n fẹ́ wó lé kéwòn kan, kò sẹ́ni tó rí gbogbo yẹn lẹ́nu. Àní ká mọ́ parọ́ fáwọn èèyàn mọ́ bí a lọ nìyẹn. So in tó bí gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Ṣé wàá rí wọn fi wá ṣe wá sí ibì kan àyèmáyé? Kódà àwọn tó ṣe kútùbà júmọ̀ tàbí ṣe ọ̀rọ̀ kútùbà júmọ̀, ọ̀rọ̀ akínú kútùbí ó dà ṣe kí ni ó gbalẹ̀ kan àmọ́tẹ́ni gbogbo wọn, kò sí ìtẹ́mi ó fọ̀rọ̀ rẹ̀ ṣe kútùbà júmọ̀ nù wọn, kò sí ìtàwọn fọ̀rọ̀ rẹ̀ ṣe wáàsí. Èmi kàn ní pé ọ̀rọ̀ tí ìyé náà ni, àmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, èyí tó bá bú wa, èmi ò bú wa yóò padà pè, èmi ò ti ṣe pé yóò padà pè. Ẹ̀rọ àwọn àmì àmọ́ adúpẹ́ fọlọ́. Alhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.
Wọ́n ní ẹni tó ń kọrin tó yẹ kó like orin kíkọ tó bọ̀, orin Christian ló tún wá ń kọ. Ibi tí wọ́n á ti lo kẹ́límọ̀ Jesus, òun á fi Allah síbẹ̀ pé ṣé ó wà òkè?
Ẹni tí ó like kó máa kọ orin, jẹ́ pé ó ní ẹ̀bùn orin kíkọ, orin tó tún wá kọ wá jẹ́ orin Christian, ẹni ẹ̀rẹ̀ jẹ́ Muslim. Ibi tí wọ́n á ti lo kẹ́límọ̀ Jesus, wọ́n á fi Allah Allah.
Ẹ kọ́lá kó ṣàánú wa, irú ẹni bẹ́ẹ̀ kó jáwọ́ bẹ̀rẹ̀ kìí ṣe nǹkan tó dáa tó sọ. Ẹ jẹ́ ká ètò lọ kí wọn. Wassalamu alaikum wa rahmatullahi.